Bolo kejì bolo pàmbolo kí bòbò wọ́n bò náà ni o. O o o, wọ́n bò náà ni o. Aa aa, wọ́n bò náà ni o. Ẹ má fojú dò lórí o. Ẹni fojú dọ̀bà àwòwò àgbò.
Olórí, ẹ kú iṣẹ́ o. Ẹ ra búrẹ́dì lẹ́nu.
Mára.
Ọ̀dà, ẹ jẹ́ n sọ síbẹ̀.
1, 2, 4, 5, 6, 7. Máa yin ọmọ yìí. Ah! Oníṣe ni ẹ́. Oníṣe ni ẹ́. Ọmọ tó já sí tó dàbọ̀. Orí ẹ pé. Pẹ̀lẹ́. Wà kí ló dé tó láwọn búrẹ́dì bèbèbèbè ńláńlá?
Wọ́n wà ní iléeṣẹ́ ni.
Ó ní medium.
Kò sí, àwọn tí mo ní náà ló wà lórí gbá mi.
Wọ́n lọ́jà ilé iṣẹ́.
Wọ́n ní, wọ́n ní.
Ṣé wọ́n lọ́jà ilé iṣẹ́ tiẹ̀?
Ah ah, mo lọ́jà.
Ó láwọn ọjà ilé iṣẹ́.
Ah ah, dáadáa.
Jáfì yẹn lẹ́ à ń bọ̀ nbẹ̀. Àwọn bóńbó bóńbó ilẹ̀ ní.
Ó yá ó yá. Ẹ kéékèèké tí mo ní náà nìyẹn. Ṣé kò lè tó yín ni? Ah, tí ò bá ti tó yín, ẹ lè ra bíi mẹ́ta.
Mo lè jẹ mẹ́fà. Mẹ́fẹ̀ẹ̀fà tó kó sórí mo lè jẹ́ ẹ̀. Tó bá jẹ́ pé nígbà tí mo yìí máa ń jẹun bíi wèrè ni máa ń jẹ oúnjẹ òṣì ni, irú eléyìí máa là sí méjì ní fẹ̀. Ṣó rẹ́nu mi, ó máa ń fẹ̀ sódì ní kékeré lórí o. Tó bá débi búrẹ́dì tán wá jẹ́
Ní ṣé ibẹ̀ ni búrẹ́dì wà ní àbẹ́ wà?
Tó o bá rí búrẹ́dì bọ̀nú ẹ̀ tán, ó máa dúró gbà kejì ní kíá, ó ti fẹ̀ kejì. Ní ẹ̀ ta ni wàá ẹ jẹ́ ìra méjì.
Ó yá, ẹ ra mẹ́ta. Méjì.
Ẹ jẹ́ ìra méjì pẹ̀lẹ́. Ta ló ń fẹ́ lábúlé?
Ah, mo lọ́kọ tèmi.
Nígbọ́ o lọ́kọ.
Ah, mo lọ́kọ tèmi.
Ta lọ́kọ ẹ̀ nùlù yìí àti pé kí lorúkọ ẹ̀?
Ẹ̀yin ẹ fìyẹn lẹ̀, búrẹ́dì tẹ fẹ́ bá mi rà ní kẹ́ra kẹjẹ́ máa bá tèmi lọ. Ah, mo ní kẹ́ fìyẹn lẹ̀ kẹ́ ra búrẹ́dì.
Kí lorúkọ ọkọ ẹ̀? Jẹ́ ká gbòòṣe àti ìyanu kúrò lára ẹ kó yẹ máa rí búrẹ́dì wẹ̀wẹ̀wẹ̀ káàkiri. Mi ò rí ẹ kó kiri ní kò ní bèǹbè. Mi ò rí ẹ kó kiri ní kò ní mídíọ̀mù. Àwọn wẹ́wẹ̀wẹ́ náà ló ń gbà kiri. Ibi ṣóṣòṣò tó mọ náà ló fi ń bà kiri. Ìwé ikú ni wọ́n tẹ̀. Jẹ́ kí n mí sí ẹ lára kó o máa gba bèǹbè àti mídíọ̀mù kó yẹ má máa kóró eléyìí kiri. Ta ló ń fẹ́? Ẹni tó o bá ń fẹ́ pátì àwa fẹ́ fẹ́ ẹ ni.
Sọ fún yín pé mi ò lè fẹ́ yín, pé mo lọ́kọ tèmi.
Olórí burúkú olùfẹ́ tó pe lọ́kọ.
Ẹ má sọ bẹ́ẹ̀ mọ́.
Ta lọkọ tó ní gan nù lù yìí? Ó dẹ̀ sọ fún ó dà sọ fún.
Mo sọ fún yín pé ẹ fìyẹn lẹ̀, ẹ̀yin ẹ fìyẹn lẹ̀, ẹ̀yin ẹ ra búrẹ́dì tí yín kẹ́ jẹ́ kí èmi máa bá tèmi lọ. Mo ti lọ́kọ mi.
Sọ fọ́kọ ẹ̀, ó dà sọ fọ́kọ ẹ̀ pé olórí fẹ́fẹ́ tí ò bá ní máa sọkún. Sọ pé olórí ló fúnra rẹ̀ ló máa fi ọwọ́ díẹ̀ mú báyìí tó máa mú ẹ wá síbi tó máa ní olórí gbà máa fẹ́ lọ.
Bá wa.
Ṣé ká gbìyànjú ẹ wò?
Ṣe ní nǹkan rà bẹ́ẹ̀ ní nǹkan rà.
Èmi ní tí mo fẹ́ rà o.
Ẹ ra nǹkan tẹ bá fẹ́ rà.
Ohun tí mo fẹ́ rà ò sí inú ìgbà yìí.
Ńbo ló wà?
Gbogbo tí mo fẹ́ rà pátápátá inú ara ẹ̀ ló wà. Ohun tó dẹ̀ important jù nú gbogbo tí mo fẹ́ rà lára ẹ̀ mẹ́ta ni. Méjì iwájú, ìkan níbi téèyàn ò lè rí. Ohun tí mo fẹ́ rà nìyẹn.
Ó dàbí pé ẹ ní nǹkan tẹ fẹ́ rà jẹ́ máa bá tèmi lọ.
Kí ni?
Ẹ ó gbé ìwọ ọmọkùnrin ṣé ò sí láyé yín, ẹ má bá mi dánrọ́ ẹ̀ wò mọ́.
Kí ni?
Ah, kí ni ìtumọ̀ gbogbo yẹn? Ẹ dẹ̀ fọwọ́ gbá mi dì. Ìtumọ̀ mo lè gbá ojú yín tẹ bá bá mi dánrọ́ ẹ̀ wò mọ́. Ìwọ ọmọkùnrin ṣé ò sí?
Ìyá ẹ, ìyá tó bí ẹ, kí n gbá ìyá ẹ nídìí.
Ẹ
Bàbá ẹ ò lè gbà mí lójú. Mi mọ̀ bí bàbá ẹ yìí wà láàyè o. Ohun tá a bá ẹ sọ ni kó o gbọ́. Afẹ́fẹ́ wọ́wọ́ wọ́wọ́ tó gbẹ. Oríire ọwọ́ tó gbẹ. Orí bọ́wọ́ tó gbẹ ṣe soft tó.
sọ́ọ̀pùtì eléyìí sọ́ọ̀pùtì eléyìí sọ́ọ̀pùtì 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 bá ṣe ń sọ ń lù yín nìyẹn.
Orí bọ́wọ́ soft tó. Eléyìí ò soft. Tó bá lọ jọ̀wọ́ ẹ dídùn.
Ẹ jẹ́ ìgbọ́n yín dànù. Ó ní kẹta ìtumọ̀
Ẹ ó yá
ẹ̀ẹ́dẹ̀ wá sọ̀díhùn di kínní àgbà ojú yín ni o.
gbá mi lójú kó kú. Ó nílé gbá. Ó ní. Ọ̀dẹ̀. Àdìbò bẹ́ẹ̀ ò lè gbà mí létí. Ó tẹ̀lé òfẹ́ wọ̀ gbọ́ lọ ẹ má níjó. Wọ́n bá bí ẹ̀dá kó padà wá bí kó gbà bí ìkọjá padà.
Ọ̀rọ̀ kan ń kọ mí lómi inú bí ọjọ́ mẹ́ta báyìí o. Mo jẹ́ rò pé aṣọ tó kàn kú ségun wọ́n pè ní jẹ̀pẹ̀ nítorí bó ṣe súnmọ́ mi mo ṣe ní kí n bẹ́ẹ̀ sọ. Ọ̀rọ̀ Àdìsá ló ń kọ mí lómi inú o. Ṣé kò sí bá ṣe lè yọ kúrò ní oyè olórí ọ̀dọ́ tó jẹ yìí?
Kí ló rí?
Gbogbo rádaràda tó ń ṣe káàkiri ìlú yìí ńkọ́?
Ìwọ náà ti gbọ́. Kódà mo gbọ́ wípé Àdìsá náà ogun sílẹ̀ fún ìyá Aláró.
Ah, ìyá alára báwo?
Ogun wo ni Àdìsá ní gan-an? Ṣe bí àwa ẹ̀ la fi jó lórí ọ̀dọ̀? Débi pé wàá ń pèrè ẹ̀ ní bàbá olóyè rẹpẹtẹ káàkiri àárín ìlú.
Ẹ wò, èmi ò sí ń bẹ̀ o. Ẹ mà dìsá o, ẹ mà dìsá dáadáa, mi ì sí ń bẹ̀ o.
Kí ló ń ṣe náà? Àdìsá báwo? Ọkùnrin ní Àdìsá, ọkùnrin làwa náà. Mo tó tán lọ́kùnrin o, mo tó tán.
Ẹ wá o, ẹ̀rù Àdìsá ń bẹ̀ mí náà o. Ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ olóbìnrin dé sílẹ̀. Gbogbo alámọ̀ pé Àdìsá ní oògùn. Ẹ dẹ̀ mọ̀ pé èmi ni àkọ́bí, èmi náà tún ni àbígbẹ̀yìn. Ẹ wò, tí Àdìsá bá pèrè ẹ̀ ní bàbá olóyè rẹpẹtẹ, ẹ jẹ́ ká máa bá a pè é.
Ẹ wò, èmi ti ń lọ. Ó ṣeé ṣe kéèyàn kan ti rí wa ń bíbà kó ti máa gbọ́ gbogbo nǹkan tá à ń sọ, kó má lọ sọ fádìsá. Èmi ò sí ń bẹ̀ o. Ó dàbọ̀.
Mo fura sọmọbìnrin.
Òun fura sí pé kíni?
Ó dàbí ẹni pé nǹkan kan wà láàrin òun àti Àdìsá.
Pé wọ́n ń ṣe wọléwọ̀de àbí?
Bẹ́ẹ̀ gan-an ni.
Ẹ wọ́n ní tójú bàbá rẹ̀ arimu, àwọn máa ṣọ́ ni. Ọjọ́ kan ọkọ̀ aláǹbẹ̀ máa ṣègì tó bá jẹ́ bẹ́ẹ̀ o. Mi rò pé mo lè lọ sóko wọn báyìí. Torí oòrùn tí mò ń wò yìí ó ti kan àtàrí o.
Ọ̀lẹ ni ẹ́, ọ̀lẹ ayé àtọ̀run kan ni ẹ́.
Ọ̀lẹ ni mí.
Ó sì nílò oko.
Ṣé mo wá lè bàbá rẹ̀ wá gbóúnjẹ lánàá ni?
Ọ̀lẹ ni ẹ́.
Ọ̀lẹ ni mí.
Káró lé o, ìtàn wí dùn o. Arákùnrin tó ní àtìlẹ̀ àtoko tí bàbá òun ni, kí là á ṣe sí o?
Ẹ má mọ̀ délé yìí lóhùn. Ó fẹ́ mọ nílùú lára rẹ̀, ó fẹ́ dábìlẹ̀ làmú ni o. Kò ní nǹkan tí ó ṣe o, kò ní nǹkan kan tí ó ṣe.
Àṣìpa, ẹ mọ̀ mọ̀ fẹ̀tẹ́lẹ̀ pàlàpàlàpà kárólé, ẹ mọ̀ jẹ́ àwò kìíní ìran o. Bá a bá ní kò ní ohun tí yóò ṣe, bó bá dára àwọn wá ńgbò bá dé lójijì, ẹ̀rú ó bá gbogbo wa o. Yóò tabara alẹ́, yóò sì tabara oko. Èmi rò pé ohun tí ìyálóde sọ, ẹ jẹ́ á ronú sí ká wo ọ̀nà táwa náà gbé àti ìgbésẹ̀ tá gbé ká lè tètè wá àtúnṣe o.
Ẹ ìyálóde.
Káró lé o bàbá.
Ìyálóde.
Káró lé o.
Ẹ aṣíwájú. Aṣípa òrògùn alẹ́sùwọ́dọ̀.
Káwé bàbá.
Bákọ́ni ṣe ṣe ló ṣe ṣe wọn. Bẹ́ẹ̀ lọmọkùnrin ṣe. Tèmi rèé, tó bá dá lójú pé bàbá rẹ̀ ló nílẹ̀, ẹni kókó wè wá kò lè rí i. Níbo lè rẹ̀ tí arúgbó tí dàjìkẹ́ ẹjọ́ ẹni kókó wè wá, tó bá kó ìwà kọ́ mọ́ múlẹ̀ lọ. Níbo ni ó ti rí i? Láàrin ntẹ́kọ̀ ò lè ní ìwé ẹ̀sìn, níbo ló ti fẹ́ rí wèé?
Ẹ ká gbà bẹ́ẹ̀, ká gbà bẹ́ẹ̀. Àti pé pàápàá látijọ́ àti ní ó padà wá àárí kó yọjú.
Alálẹ̀ òní jẹ́ yọjú.
Àṣẹ.
Alálẹ̀ òní jẹ́ yọjú.
Àṣẹ, àṣẹ, àṣẹ. Ẹ kárólé, àwọn eléégún bó o ní ọjọ́ wọn, torí wọ́n fẹ́ bọ́dọ̀ oko, àwa náà sì ń retí.
Ìjọ títà ní kókó wá sẹ́ni kó wá.
Wọ́n ti ń ṣètò.
Ẹ kókó wá.
Ọjọ́ ọ̀bọ̀dọ̀ yẹn náà.
Bọ́ba ti ya ọrẹ́, ó ti yé eégún. Láìsí yé eégún, ó ti yọ ọrẹ́.
Adúmáadán, eyín mẹ́nu gún, ìwọ náà lápọ́nbépò rẹ. Ọmọbìnrin tó kọjá lábà. Gbogbo ọmọge tó kù ń bú sẹ́kún pé tọ́lọ́wọ́ bá tiẹ̀ wà dá mi báyìí, kí ló wá kù tí mo gbélé ayé ṣe? Oníwájú olẹ́yìn, kò sí nǹkan tóbìnrin ní tó ní, àbí tí wọ́n bá tún ní tó tún jù wọ́n lọ. Tọ́ba ní kókóbìnrin ga kó wálẹ̀, kò sí gbọ̀lẹ̀ bẹ́ẹ̀, kò sẹ́ni méjì, ìwọ ni nínú àbá yìí.
Wọ́n ní o fẹ́ rí mi, kí ló fẹ́ rí mi fún?
Mọ́mọ́ dá wọn lóhùn, àwọn olórí burúkú mà ní. Wọ́n bára dáadáa káàkiri, wọ́n bá bá mi, wọ́n bá bára dáadáa káàkiri, wọ́n bá ní olórí o, olórí o, ẹwà máa ń bá wọn. Adéṣẹ́wà máa ń bú wọn, àwọn ò tí ì ní sọ̀rọ̀ rárá báyìí, á tún bú wọn. Kí lẹ́yìn náà wá bẹ̀ fún? Bó ṣe yẹ kó bú yín gangan nìyẹn.
Èmi.
Wọ́n ní wọ wọn ló ń bú wọn.
Àwọn olórí burúkú èèyàn wo ló sọ bẹ́ẹ̀ o?
Ayé wọn fẹ́ bàjẹ́ ni nígbà tí wọn ò lójútì, tí wọn ò lọ́wọ́, wọn ò lọ́wọ́ lára ni. Tó bá yẹ pé wọ́n lọ́wọ́ lára ni, ṣé yẹ kí wọ́n bá rú wọ? Ìwọ tó jẹ́ pé ayé àbàbà nìyẹn, ṣé yẹ kí wọ́n bá ẹ? Wo ká má sọ̀rọ̀ jù, jẹ́ kí kúkú formalize ẹ̀. Àbó gbọ́, nítorí pé wọ́n ti mọ bọ́rọ̀ ìṣèrí gangan gangan gangan, òun náà ṣe ń sá káàkiri bọ́ ṣe ń sá jọ. Ọ̀dà mo lọ́ọ̀fẹ́ jù Ọlọ́run, kò sí nǹkan náà àlàrẹ̀ tí mi like. Má wò di gígùn o, ṣé wọn kò gùn débẹ̀? Tí n bá jókòó, èmi ni màá gbé ẹ sí bí ọwọ́ òkè. Tó bá rẹ̀ jẹ́ pé mi náà ni mo sùn sílẹ̀, ṣé wọn kò máa ṣàìsí ẹ ní? Kò sí bọ́mọ̀ ṣe tó láyé, kò sí bí mo yẹ lè gùn tó. Tóbìnrin bá rí kókùrú báyìí, kò yẹ, wọ́n máa bá bẹ́ẹ̀ mu ni Ọlọ́run.
Àdìsá, òun kẹnu ìfẹ́ sí mi. Nílé ayé ẹ, níjọ́ tó bá tún pàdé mi nínú àbá ẹ̀, tó bá tún kẹnu ìfẹ́ sí mi, kó tí máa fojú ẹ rí, àárẹ̀ akọ ìwọ oníyẹ̀yẹ́ ọkùnrin yìí. Ìwọ oníyẹ̀yẹ́ yìí.
Ẹni tí mò ń dúró dè ń bí dà, ẹ gbà mí. Ẹni tí mò ń dúró dè gangan dà, ṣé kò ì dé ni? Mo dáràn. Ṣé mi ní kíní burúkú dáńkú yìí ń bú? Àbó rí bó ṣe rí bí òṣàkúnlẹ̀ bọ́ tí wọ́n ń dèpọ̀ lé lórí. Èmi ò ṣe bọ̀ kó ló sọ̀rọ̀, ó dẹ̀ sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni pé kàṣú jábọ́. Àbó rí nǹkan ọ̀hún, ó rí wúrúwúrú èmi ní mo ti rọ́gà, ayé mi ti bàjẹ́. Kíní tó ń ṣe mí yìí ò lè tàn yá yìí. Bí ó bá jẹ́ bẹ́ẹ̀, tí ó bá jẹ́ pé kíní tó ń dà mí láàmú, mò ń wábì kan tí màá fi gún, tí mo fi rò pé kí n wá sírú ọ̀dọ̀ tiẹ̀. Ìwọ tí mo fẹ́ sáré mú mọ́nú gbó, ṣé mi lè mú ẹ mọ́nú lékè èèyàn kábì mọ́bẹ̀ wọ́n ní sọ kó pa mí? Kò ní dáa fún ẹ. Èmi ni wọ́n bí jẹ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 . Ó sọ náà ọ̀rọ̀ tó sọ náà tún wọ́, ó wọ́ ọ̀rọ̀ ẹnu ẹ̀ wọ́ wèrè. Àtòwọ́ àti máńgò wọn jura wọlé àbọ̀ lórí burúkú lélẹ̀ ibi tí mo fẹ́ jókòó lẹ́gàn kò ga tó.
Tágbára bá ti dé sọ́dọ̀ ẹni tí ó bẹ̀rù Elédùmarè.
Ohun tó kù máa jẹ, kí ló máa ṣe?
Ìjẹkújẹ ni wọ́n jayé o, báṣabàṣa ni wọ́n ṣayé o. Ayé fàmílétè ń tutọ́, kò sẹ́ni tó lè mú mi.
Ẹ wò ó, kàkà kí kìnìún ṣàkápọ̀ ẹkùn, oníkálukú ayaṣọdẹ lọ́tọ̀ọ̀tọ̀ ni.
Báṣabàṣa ni wọ́n ṣayé o.
Torí èmi ò ní gbà kí wọ́n fi Mọ́rẹ́níkejì jẹ olórí wa o.
Kí ló rí?
Ó ti burú jù, èèyàn tó bá dẹ̀ ti rí bẹ́ẹ̀ kò lè jẹ́ olórí láéláé.
Ìṣòro kan oṣù tó o ní náà nìyẹn. O kì í fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ ṣàlàyé ọ̀rọ̀. Ṣá máa sọ pé ètò sọ́nsìn yìí ò dáa tó. Nǹkan tó yẹ kó o ti ṣàlàyé ńgbà tá a wà ń pàdé, o ò ṣàlàyé, o bínú kúrò ń bẹ̀, o ẹ̀ṣẹ̀ wá ń sọ́nsìn, ṣó bá mọ́?
Báwo ni mo tún sọ yẹn o? Ẹ jẹ́ ká rò dáadáa ká tó fi Mọ́rẹ́níkejì ṣe lórí o.
A máa rò.
Àfi ká rò dáadáa o.
Ẹ̀yin ọ̀rẹ́, ibi lẹ wà, mo ti wá yín káàkiri gbogbo àbá.
Ẹwà ẹwà ẹwà.
Àbùkù kan ta lé mi lọ́sàn-án yìí.
Àbùkù.
Bẹ́ẹ̀ ni, Àdìsá ni. Ó kọnu ìfẹ́ sí mi, ó lóun fẹ́ fẹ́ mi.
Àdìsá wo?
Àdìsá kan náà lórí ọ̀dọ̀.
Ẹ wò, kí lẹ̀yin wá sọ fún un o?
Àwọn ò jẹ́rìí. Mo kìkọ̀ rí pọ̀ máa pọ̀pọ̀ ẹ̀ fún. Mo wá jẹ́ kó yé kó má bá mi sọ̀rọ̀ ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn mọ́.
Ẹwà tó dẹ̀ mọ irú èèyàn tí Àdìsá jẹ́ nínú ìlú yìí.
Ẹ ká tẹ̀ máa wò, ẹwà ṣé wọ́n rẹwà tó Àdìsá ni?
Èmi. Ṣádìsá rẹwà tó mi, àbúrò rẹwà tọkọ mi, ayé kan dúró.
Ẹ ọ̀rẹ́ ti wáyé.
Ó tẹ̀ dá, mo ti rí pọ̀rọ̀ mi àti yín ò fẹ́ bára mu.
Àdìsá àlẹ́ yẹn mọ́.
Baálẹ̀. Àwọn ló ń bọ̀. Ẹ̀yin olóyè, nǹkan ti bẹ́yìn yọ.
Kí ló dé? Ìbọn ẹ̀yẹ gbẹ̀rì.
Nǹkan ti bẹ́yìn yọ gidi.
Kí ló dé?
Kò kù lẹ́yìn máa fi wúre.
Ẹ kí lẹ bá bọ̀?
Nígbà tó bẹ̀rẹ̀ sí náà wọ́n sí báyìí, ń ṣe lẹ̀rú bà mí tá mi ò rírú ẹ̀rí láyé. Baálẹ̀, ó ní láti ìsàlẹ̀ odò yẹn títí dé òkè ọparun tó kẹ́yìn abúlé yìí, bàbá òun ló ní gbogbo ẹ̀.
Kí ló wá tún kù?
Ó parí, àárín gbùngbùn la wà báyìí.
Arákùnrin.
Yes.
Ojú ò ní tí o, nǹkan rẹ ò ní bàjẹ́. Ṣé n tó ń sọ fún wa ní ìsìn ni pé àtẹ̀mí tí mo jẹ́ baálé ọkọ ìlú, àtọ́ olóyè àti gbogbo aráàlú ká gbé ilé wa kúrò lórí ilẹ̀ bàbá rẹ lónìí?
Ah, no, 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 no. Èmi ò ní pé kẹ́ kúrò lórí ilẹ̀ o. What I am saying is, excuse me, mo fẹ́ lulẹ̀ bàbá mi.
N tó ń sọ nípa àtàwọn aráàlú àti baálẹ̀ ká fìlú lẹ̀ fún ọ̀nù.
But anybody tó bá ní interest, mo mean ẹnikẹ́ni tó bá ní interest láti ra ilẹ̀ yẹn tó máa sanwó tá máa prepare documents, ó lè wá, but that will be later. But for now, ẹ rọra sún díẹ̀ lórí ilẹ̀ yẹn, mo fẹ́ lulẹ̀ àwọn bàbá mi.
Gbogbo tí ilé wa náà nìyẹn, àbí baálẹ̀?
Ẹ jọ ẹ jọ ẹ mọ́ bàjá.
Tọ́rọ̀ bá ti rí báyìí sùúrù ẹ dákun, mo fẹ́ forí adé bẹ̀ ọ́ àti ọ̀pá lẹ̀kẹ̀ yìí, nǹkan rẹ̀ ò ní bàjẹ́. Ẹ dákun, nígbà tó bá ní ká kú lórí ilé, ibo ló kù tá wà?
Ibo ní ká lọ?
Ibo la wà lọ? Àbátọ̀dún wo? Ẹ dákun.
Now listen, Bale. I have documents. Ìwé wà.
Ara olé o.
Yọ yìí ọ.
Ara olé o.
Ṣeun.
Abolóye.
Ẹ pẹ̀lẹ́.
Òun náà ti gbọ́.
Jọjọjọjọ. Mo ń gbọ́rọ̀ ẹ, mo ń gbọ́rọ̀ ẹ.
Ó pa ìṣẹ̀lẹ̀.
Ẹ wò, ẹjọ́ bá sọ̀rọ̀, ẹjọ́ bá sọ̀rọ̀.
Ẹ wo bí, ẹ wo bí, ẹ wo bí, ẹ wo bí jáde. Àdìsá, ó ní baba ló nílẹ̀, èrì sí wà pé baba rẹ̀ nílẹ̀ lóòótọ́, kò ní kálukú lọ́ọ́ ló máa palẹ̀ ẹrú ẹ̀ mọ́ ni o.
Àdìsá.
Aṣíwájú. Ẹ brother Ligu, brother Ligu, ẹ farabalẹ̀ kí ẹ ti gbọ́. Bàbá balẹ̀ sẹ́ni ọ̀rẹ́ ẹni tẹ́mi ń wo yìí, ó ì ní yàmbí. Ìyá ẹ̀kọ́ ló ṣubú lọ́jọ́ sí tó lóun fẹ́ lọ́ọ́ fa kànga.
Òun gangan ni.
Tó náà pé díẹ̀ lókù kò ní stromu.
Bẹ́ẹ̀ ni.
Tó yẹ pé gbogbo ẹsẹ̀ ìyá ẹ̀ ti bàjẹ́ báyìí, ìyá ẹ̀ ti wọ́ sílé, tó yẹ pé ọpẹ́lọpẹ́ aṣíwájú tó dúró yìí àti baálẹ̀ tó jókòó yìí, ó ní ẹ̀jẹ̀ kí ìyá ẹ̀ ti kú ń bí.
Bẹ́ẹ̀ ni, àwọn òfìrà wálẹ̀.
Bad history.
Kí ló wí? Wo braligu, ohun tí mò ń sọ ni pé ká ní kì í ṣe ọpẹ́lọpẹ́ àwọn òlù tó dúró yìí àti baálẹ̀ tó jókòó yìí àti bàbá yìí, ìyẹ́ ò bá ti kú ń bí.
Bẹ́ẹ̀ ni.
Ò bá má wàá rí gbogbo eléyìí tó ń ṣe yìí ṣe ń bí ohun tá à ń wíre yẹn, ó dẹ̀ kì í ṣọmọ àlè. Ìdúró tó dúró yìí pẹ̀lú gbogbo ohun tó di ìmọ̀ra pátápátá yìí ní tí òòrùn mú tí gbogbo ẹ̀ ń gbóná làlàlà yìí, ó ti fi hàn pé ó kì í ṣọmọ àlè. Ṣó wàá mọ̀ tí mo fẹ́ sọ? Brother Ligu, jẹ́ àríra ní kọ̀rọ̀ torí ọ̀rọ̀ lu yìí ni. N kò ní kọ́ wọn aṣọ.
Bẹ́ẹ̀ni.
Ẹ kò ní kọ́ wọn odò.
Bẹ́ẹ̀ni.
Jẹ́ ká wà ríra ń bí pẹ̀lú ètò tẹ́ gbé dání.
Okay.
Tẹ̀lé wọn.
À ń fẹ́ rí yín ní gàrí, ẹ má bọ̀ ń bí. Nígbà kẹ́ fi àwọn bàbá bàbá lẹ̀ nígbà tó ṣe pé ẹ̀ẹ́dì bàbá ń bí.
Ẹjọ́ bá sọ̀rọ̀, ẹ bá sọ̀rọ̀ ní sẹ́gbọ́n ẹ
Ẹ gbé ìwé oṣù tẹ̀ gbé kiri sọ́wọ́.
Ó ti ń tẹ̀lé.
Àròyé ò kájọ o. Ṣé rí n tó ṣe kókó báyìí ní ká sọ fún gbogbo ará abúlé pátápátá ká lọ máa di ẹrù wálẹ̀ o, torí pé ọ̀rọ̀ ìjọba ó léwu o, ó lè jẹ́ gbà táàrò ni wọ́n wọnú ìlú tó di pé wọ́n máa máa jólé fọ́lé, kò sí tá a ṣe sí o.
Ẹ ọ̀rà ọ̀rà síbẹ̀síbẹ̀, ẹ̀yin ìlú mọ̀ye, tí ẹrù bá kọ òkè tó tún kọlẹ̀.
Ó níbi àgbèsí bẹ́ẹ̀ ni.
Ìyàwó tọkọ fẹ́ràn lóko ló ń gbé o. Ìyàwó tọkọ fẹ́ràn lóko ló ń gbé o. Ó jiyàn jiyàn kò máa lásọ lára, pẹ́rẹ́ lèjì ká ń fẹ́ wúyá. Ìyàwó tọkọ fẹ́ràn lóko ló ń gbé. Dàbí.
Adébímpé.
Ẹ rà sà.
Báwo ni àbí? Ẹ kú jẹ́ mẹ́ta. Kí ló dé? Báwo ni nǹkan?
Àlàáfíà.
Ẹ pẹ̀lẹ́, ẹ kú jẹ́ mẹ́ta. Ẹ kú iṣẹ́. Báwo ni school? Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run náà. Ẹ dẹ̀ kú iṣẹ́ náà. Màámi ńkọ́?
Ah, wọ́n máa lọ sọ́dọ̀ baálẹ̀.
Ọ̀dọ̀ baálẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Ṣé ò sí kí ló lọ ṣe?
Kò sí láburú o. Ó jọ pé wọ́n fẹ́ yanjú àwọn ọ̀rọ̀ kan ni.
Ọ̀dà kò burú báyìí. Àbí ṣé kìí ṣe pé màámi tún ti ń fa wàhálà ṣá?
Ah, ó tì o.
Ẹ n tó máa ṣe fún mi rè pé o máa ní láti bá mi lọ sí ọ̀dọ̀ baálẹ̀ tí wọ́n wà yìí. Wàá lọ mọ ọgbọ́n tó máa fi sọ fún màámi pé mo ti dé, pé kí wọ́n yọjú sí mi. Torí mi ò fẹ́ yọjú sí baálẹ̀. Ṣé o ti yé ẹ?
Ó dà sàn, jẹ́ kí n tètè lọ.
Ọ̀dà kò burú. All right.
Olúwafẹ́mi bàbá mi.
Ẹ ǹlẹ́ màámi. Ẹ kújọ́ mẹ́ta wà. Báwo ni iṣẹ́?
Àlàáfíà.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run bá. Ìgbà tí mo dé, mo béèrè yín lọ́wọ́ Bímpé, òun ló wá ń ṣàlàyé fún mi wípé ẹ wà ní ọ̀dọ̀ baálẹ̀. Mo á pè é, ṣé ò sí? Ó ní kò sí nǹkan kan mọ́. Mo sì ń sọ fún pé o máa ní láti bá mi lọ sí ọ̀dọ̀ baálẹ̀ kó lọ bá mi ṣàlàyé fún wọn pé mo ti dé kí màmí máa bọ̀. Òun lẹ́yìn náà fi lẹ fi yọ yẹn. Ẹ lẹ́wà. Mo tiẹ̀ ń sọ gbà tí ó ṣàlàyé fún mi, mo ṣègbè pé màmí tún ti lọ ń fa wàhálà ṣá.
Wàhálà kẹ̀, èmi. Ọlọ́run ò jẹ́. Ọmọkùnrin kan mọ̀ ló wá nú abúlé wa. Kódò mọ́ ọlọ́pàá wa. Ló ní ilẹ̀ ìsàlẹ̀ odò títí dèdí ọparun. Bàbá bàbá òun ló ní. Ọpẹ́lọpẹ́ Àdìsá. Òun ló wá pè sẹ́yìn tó bá a sọ̀rọ̀. Ní tí mo sáré ni pé ó lóun ò tún dénú ìlú yìí mọ́. Kódò fọwọ́ síwèé.
Ní ọmọkùnrin tó wá tó sọ wípé bàbá bàbá ló nílẹ̀.
Bẹ́ẹ̀ni.
Wẹ́ ẹ àfi sùúrù, Ọlọ́run Olódùmarè á bá yín yanjú ẹ̀. Rògbòdìyàn aburú nínú ìlú Ọlọ́run tó járe. Ẹ̀yin lẹ kú ọ̀rọ̀ ìlú wa. Anyway, n tí èmi ṣe torí ẹ̀ wá ni pé mo ní ọ̀rọ̀ kan tó wà very very important tí mo fẹ́ wá bá yín sọ. Torí ẹ̀ mo ṣe wá, èmi ò dẹ̀ fẹ́ pẹ́.
Ẹ̀ ń já wọlé.
Ó dà kò burú gbà ẹ̀, ìyẹn wà òkè.
Bọ̀dá mi.
Bí pé màá rí ẹ kí n tó lọ. Ẹ lẹ́ mà.
Ọ̀gá ẹ̀kújọ́ mẹ́ta o.
Ó jàre.
Ìyàwó tọkọ fẹ́ràn.
Abẹ́gbọ́. Ojú lásán ò ṣe gbọ́mọ lọ́wọ́ èkùrọ́. Wọ́n lóògùn tí ó jẹ ewé ẹ̀ ló kú kan. Kò sí bó ṣe lè wù kó rí láyé yìí. Kódà kéèyàn jọmọ sójà tí ò bá ti mọba kò mọba ni. Ẹni tí ò bá dẹ̀ mọba ò ló fọba ṣeré. Ọba wa pẹ̀lú wọn wá ní ẹ̀wà ń bí. Á wá fi bóun ṣe tó, bágbára òun ṣe tó, á wá fi hàn rú èèyàn bẹ́ẹ̀. Ohun fẹ́ lásán ni mo bá fi sọ̀rọ̀ o. Ee, ọ̀rọ̀ burúkú wọnú ayé ẹ̀, òòrò ohun wọnú ayé ẹ̀ ló bá ṣe kíni, ló bá sì mẹ́dọ̀. Ilẹ̀ tó jẹ́ pé lẹ̀ bàbá ẹ̀ ní tó fúnra rẹ̀ mọ̀ pé ilé àwọn ní àwọn làwọn ní. Àbó gbọ́, nígbà tí wọ́n lọ pé ó lóun kẹ̀ èmi lórí ilẹ̀ wo, èmi ò nílẹ̀. Àwọn ọ̀ràn ayé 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 òun kó tó dìpọ̀ kàn òun, àwọn ò nílẹ̀ rí. Wọ́n wá bi léèrè pé òkè ló ń sọ ń pa ẹ̀ ní àbílẹ̀ ó láwọn ò nílẹ̀ rí, ó tún sọ dìjà. Oògùn ṣiṣẹ́. Wọ́n wá fi ìròyìn bá mi ní o, torí mi ò gbọ́dọ̀ débẹ̀ o. Bí n bá débẹ̀ o máa kú. Ẹ bó bá ń bá mi sọ́jú o máa kú. Màá ò pé kí ló dé tó fi jàǹgbà yẹn, mo lè nà ní nǹkan. Kí n má bàa lóko èèyàn lọ́rùn kò jẹ́ kí n lọ.
Àdìsá, ìgbà tí mo dé ọ̀dọ̀ màmí, màmí ti ṣe àlàyé ìtú tó pa fún mi. Èyí tó jẹ́ kébì náà wàá rò nìyẹn wípé n tó fi lè mú Àdìsá lóun nìkan ṣoṣo tó fi lè gba ilẹ̀ fún gbogbo àbá yìí pátá.
Èmi nìkan kọ́ mo dágbàlẹ̀, èmi àtògùn ni.
Ó ṣeéṣe kó rí ìrànlọ́wọ́ ṣe fún mi lórí ọ̀rọ̀ iṣẹ́ tèmi náà ń ṣe. Gẹ́gẹ́ bó ṣe mọ̀ wípé ilẹ̀ ni mò ń tà láàrin ìgboro.
Mi ò mọ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ tá a dẹ̀ gbà bẹ́ẹ̀.
Ẹ ó dà wípé ilẹ̀ ni mò ń tà. Sórí ilẹ̀ tí mò ń tà fún àwọn èèyàn yẹn, àwọn kan máa ń kóra wọn jọ tí wọ́n máa ń pera wọn ní ọmọ onílẹ̀.
Ọmọ ọ̀ta.
Wọ́n á kọ̀ déédéé kóra wọn dé. Àwọn tá ti talẹ̀ fún yẹn, wọ́n á bẹ̀rẹ̀ sí ní bá wọn fa wàhálà, wọ́n á bẹ̀rẹ̀ sí ní daságídí, wọ́n á make sure pé àwọn gba ilẹ̀ yẹn lọ́wọ́ wọn tí wọ́n bá ti fún wọn lówó.
Ẹ wo ẹ̀ tí ń rùn mí ní ẹ̀ tí ń rùn mí ní pẹ̀lú gbogbo rádàdà tẹ̀ sọ yìí. Àwọn wo ló ń jọmọ ọ̀ta?
Àwọn tá a lè ta ilẹ̀ fún yìí, wọ́n á tún padà wá bá wa wípé àwọn fẹ́ gba owó wọn padà, léyìí tó jẹ́ wípé àti ná owó sí nǹkan míì. Ìdí nìyẹn tí mo fi wá wò wípé pẹ̀lú tí mo gbọ́ yìí, ó ṣeé ṣe kí Àdìsá kó ṣe ìrànlọ́wọ́ fún mi. Ohun tí mo wá fẹ́ kó ṣe fún mi gẹ́gẹ́ bí ìrànlọ́wọ́ ni wípé mi ì mọ ọ̀nà tí o lè gbé gbà, bóyá kémi àti ẹ̀ dìjọ lọ sí ìgboro. Dó mi ò sọ pé kó wá gbé pẹ̀lú mi o, mi ì dẹ̀ ní kó pẹ́ nígboro tó fẹ́ wá yìí o, àmọ́ tó bá tiẹ̀ wà pẹ̀lú mi, ẹ̀ẹ̀kọ̀ọ̀kan tá bá dìjọ ń lọ sí orí ilẹ̀ yìí, àwọn ọmọ ọ̀ta tí wọ́n bá ń ṣe jágajàga tí wọ́n ń dà wá láàmú lórí ilẹ̀ yìí, bóyá nǹkan tiẹ̀ lè bá mi bá wọn sọ̀rọ̀ gẹ́gẹ́ bí o ṣe sọ wípé o lo ohun ìfẹ́ fún arákùnrin tìbí yẹn, bóyá wọ́n á tiẹ̀ jáwọ́ nínú wàhálà tí wọ́n máa ń kó mi sí yìí.
Àwọn wo ló ń jọmọ ọ̀ta? Ẹ̀yin tó forí yín sọlẹ̀ sínú abúlé yìí. Ọmọ ọ̀ta kan wá wà tó ń da yín láàmú. Ó ṣàwọn náà ní ilé wọn. Ṣé Ṣàngó ni? Ògún ni? Kọ́ńdọ́kù ni? Àbẹ̀ṣù tí wọ́n ń bèpele lórí. Àwọn ọmọ ọ̀tá kan wá wà níbì kan, wọ́n á sọ pé àwọn halẹ̀ mẹ́yìn. Ẹ̀dẹ̀ tún lè sọ jáde. Ẹ jọ gbogbo ọjọ́ ayé yín ń bí nínú àbá yìí. Bàbá ò ráyè dá yín dùbúlẹ̀ àbí ìyá yín kan tí ẹ bọ̀ṣọ lára yín kan sin orí burúkú gbẹrẹ fún yín.
Àdìsá.
Ẹ wá ayé kọ́lẹ̀ wá ayé òṣì lẹ wá o. Ẹ fẹ́ sọ fún mi pé ihò òdì yín bó ṣe wà kò sì gbẹ́rẹ́ ń bẹ̀. Inú ẹ̀yìn ojú yín wọn ò sì gbẹ́rẹ́ sí rí. Màmá yín sùn o. Abiyamọ tí ò kì í tọ́jú ọmọ ni mo rí wọn sí o, mo rí wọn sí o. Àkínná tí ń ṣe gbẹrẹ èlò ló fẹ́ fi sí gbẹrẹ fún yín tó wá dì bẹ́ẹ̀ tó jẹ́ pé wọ́n sí fún yín táyé yín fi rí báyìí tọ́mọ̀ tá fi ń dà yín láàmú káàkiri. Ẹ wòrán yàtọ̀ sí gbogbo eléyìí tó ń sín wẹ́wẹ́wẹ́wẹ́ wèrè sójú yín, gbẹ́rẹ́ kọ́ o, gbẹ́rẹ́ kọ́ o. Ẹni tó bá ti mọ̀ á ti mọ̀ yín o. Àbíkú gidi lélẹ́yìí o, eléyìí ò ń sọ̀rọ̀ gbẹ́rẹ́ o. Ẹ máa ṣoògùn gangan ni. Èmi ọmọ ọ̀tá tí n bá kọjá nínú ìlú yìí, tí n bá pàdé àwọn kan tí wọ́n ń jà, tí n bá kọjá mẹ́ wọn ò bí ya wọn dáa. Kí n tó débẹ̀ wọn á ti dáwọ́ ìjà dúró. Màá ní kọjá láti ìsìn ìparí ọdún. Kí tọkọ-tìyàwó máa jànú lé, kí nǹkan kọjá níbi fèrèsé ẹ̀ lásán, kí kọ́ndẹ̀ mọ̀ kémi ni mò ń lọ. Ọkọ àtìyàwó á ti dáwọ́ ọjà, tó àbá dáwọ́ ọjà dúró máa wọnú lé máa ná ìyàwó, máa tún fi nǹkan mi gbá.
Ó dà, Àdìsá, ìgbà wo ló rò wípé a lè dìjọ lọ sí ìgboro tí mò ń sọ̀rọ̀ pa yìí? Jọ̀ọ́.
Ẹ ọdún wo lẹ fẹ́ jẹ́ kí n lọ?
Bí mo bó ṣe máa ráyè sí láti ní ká máa lọ náà ni.
A kò lè yá mi níyà yìí lọ́dún yìí kémi kúrò ní abá yìí. Bàbá ni mí bí, dádì ni mí bí, wọ́n máa ń wárí fún mi bí ni. Èé èmi àkúrò bí wà tẹ̀lé yín lọ́ọ̀bì kan.
Àdìsá.
Gbogbo ohun tó wà ń bí pátápátá, èwo wo ló wà ń bẹ̀ tó wà ń gbòòrò?
Gbogbo gbádùn tó rò pé òun gbádùn ní àbá yìí, èyí tó wà ń gbòòrò jù yẹn lọ. Ó jù yẹn lọ. Ìlọ́po ogún, ìlọ́po ọgbọ̀n ìgbádùn tó ń gbádùn lábúlé yìí, òun ló wà ní gbòòrò tó bá tẹ̀lé mi lọ.
Kaṣú wà ń bẹ̀, ó wà nú ilé yín.
Mo gbìn.
Máńgò wà nú ilé yín.
Mo gbìn yẹn náà sẹ́yìn kùlé lé mi.
Iṣu ńkọ́?
Iṣu ńkọ́ nínú ibi tẹ́ ń gbé gangan gangan iṣu?
Ẹ kì í ṣe pé mo gbèṣu, àmọ́ àti ra iṣu wá sílé ìyẹn ò jẹ́ ṣòro. Anytime tó bá ti wẹ̀ láti jẹ, wàá ṣe iṣu, wàá jẹ.
Ẹ wo, ẹ ti gbọ́n jù. Ẹ já sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wa gangan. Àwọn ọmọ tibítìbí ń kọ́. Àwọn ọmọ jùgbẹ́.
Àwọn yẹn pọ̀ ń gbòòrò.
Ẹ máa ọmọ tí mò ń wí.
Àdìsá, àwọn yẹn ló pọ̀ jù.
Bọ̀dá mi, ayé yìí ti bàjẹ́ sọ ẹ nìjẹ́ orí burúkú bọ̀dá mi. Àwọn ọmọ tibítìbí wà lọ́wọ́ yìí.
Ọ̀wà ẹ tó ṣẹlẹ̀ ni pé bó bá ṣe fẹ́ kó rí ọ̀hún ni tèmi kọ̀ rò pé màá ṣe ní ìsìn pé tèmi bá ti dé ọ̀dọ̀ màmí, èmi á padà wá rí ẹ.
Ìgbà wo là ń lọ?
Só ti yẹ ìgbà tá a bá fẹ́ ká lọ àdìjọ lọ.
Kò nídìí káàdì ìdí kankan, ẹ ti gbé ohun tí mo mọ̀ jẹ́ dé. Nígbà tẹ́ ti láwọn ọmọ tibítìbí wà ń bẹ̀, kò sígbà tí mi lè lọ. Èmi ni máa kàn ní ìlàyé kọ́lẹ̀ máa arrange. Èmi ni máa mọ bí màá ṣe yanjú àwọn nǹkan kan bí. Síbí jù.
Kò sí wàhálà, ó ṣeun Àdìsá, gbogbo wọn wà.
Ẹ wá. Ẹ jọ. Wọ́n ní bójú bá yẹ jù kó o máa yẹ.
Kò sí wàhálà.
Mi ìgbádùn ara o. Kì í ṣọ̀rọ̀ ẹnu, mo burú gangan ni o. Ṣé àwọn nǹkan tó ń gbé mi lọ sí ọ̀dọ̀ yín òun ni páwọn ọmọ tìbítìbí tí a jọ sọ̀rọ̀ pa ẹ̀. Tí n bá wá dán tí n bá rá àwọn ọmọ tìbítìbí, màá rún ìyàwó yín o.
Àná àwọn ọmọ yẹn wà nílẹ̀, wà á rí àwọn ọmọ tìbí. Kò sí wàhálà, kò sí wàhálà.
Mo kàn sọ́lẹ̀ ni. Kó wá dà pé bí abúlé ẹnu mi ò ṣe gbádùn tó.
Àdìsá, má wọrí, kò sí problem.
Ẹ pẹ̀lẹ́. Kí ló ṣòrí ìbọ̀dà yìí? Ṣé gbẹ̀rà wọn lórí ni?
Who is there? Ẹ káàbọ̀.
Ó lágbára díẹ̀. Báwo ni ìyá?
Fine,
Ẹ pẹ̀lẹ́, ẹ lọ yá, ṣé wà ókè?
fine.
Ẹ wà pàjárí. Àdìsá rè. Ilé ẹ lóde. Ilé ni ilé ẹ o. Ẹ díà, Àdìsá rè.
Ẹ káàbọ̀. Àwọn ará ilé ń kọ́ sà.
Ìyá akọjú ẹ̀ máa bínú ẹ̀jọ̀ ẹ̀jọ̀ torí Ọlọ́run. Ẹ̀rí tí mò ń wo káàkiri, mo fẹ́ wò pé bóyá bíi mo máa jọbi kan nínú àbáwá tá àti wá ní, àmọ́ mi tí rí n tí rí ibi tó jọ.
Anyway, Adijọ́ wà ní àgbàtẹ́ tẹ́lẹ̀ ni, but ó ti tẹ̀lé mi wá nísìn fún àwọn ìdí kan. Kàn bá mi arrange visitor room fún kí ó gbẹ́rù ẹ̀ lọ síbẹ̀, èmi fẹ́ sáré wọlé.
Kò sí wàhálà.
All right, there.
Ẹ máa bọ̀. Ẹ káàbọ̀. Ẹ máa bọ̀.
Bùràfẹ́mi, kí ló ń ṣẹlẹ̀? Adé ń wá kọ́rí adé ẹ̀dì bí gbàjọ rẹ̀ rè wọlé ni ó dẹ̀ ti gbá wù ú lọ́gbẹ̀ yẹn dẹ̀ ń dìde ẹ̀dẹ̀ lọ bólẹ̀ ń lọ.
Àdìsá, take it easy now. Ìwọ ṣe wọ yàrá yẹn náà, máa padà wá bẹ́ẹ̀, a máa sọ̀rọ̀.
Adé ń wá ń kọ́.
Má worry, kò sí problem. Kò sí problem.
Ẹ máa bọ̀.
Ọ̀rẹ́ máa mú wẹ̀.
Fẹ́mi, Fẹ́mi, kí ni ìtumọ̀ ogun kan tó ṣe yìí? Ẹ ṣé wọ́n máa ń fọ́ orí lẹ́yìn olórí ni? Ó dẹ̀ mú yàn wá sílé just like that, conclude lọ́kọ̀ rẹ̀ pé kò mú yàn wá sílé without my consent. Àbí?
Dear, take it easy now. Eh? Má bínú torí Ọlọ́run. Sórí ó escape mind mi ni. If not so, màá ti sọ fún ẹ wípé mo mú Àdìsá bọ̀ nílé. Thank God kì í ṣe pé o mọ Àdìsá now. Eh, bàbá ọkọ ẹ ṣá ni. Kì í dẹ́ ṣe pé mo dédé kàn mú wá sílé lórí ọ̀rọ̀ àwọn onílẹ̀ tí wọ́n ń dà wá láàmú yẹn ni mo believe pé ó yẹ kó lè bá wa wá nǹkan ṣe sí i. Eh?
Oh, Àdìsá yẹn jẹ́ ọlọ́pàá ni àbí jẹ́ sójà? No, just tell me.
Dára, take it easy. Ó ṣì ń bínú now. Kò yẹ kó le tó yìí. Sórí wíwá tí Àdìsá wá síbí, àjọgbépọ̀ wa kì í ṣe nǹkan tó máa pẹ́ rẹpẹtẹ. You understand? Tọ́lọ́mbà ti gbàkóso lórí nǹkan tá a torí ẹ̀ ní kó wá sọ́dọ̀ wa. I am very sure wípé dídùn lọ́sàn máa so. Eh?
Okay.
Dẹ̀yà, kí ló dé? Ó ṣì ń bínú náà. Ó ní láti bínú, kò yẹ kó le tó yẹn. Ó dàá, má bínú ṣùgbọ́n. That's all right.
Mi ò bínú, mo ti gbọ́. Okay, kí ni kí n prepare fún ọ? Kí ni wọ́n fẹ́ jẹ?
Mo sọ pé ó ń bínú olóòbínú. Ṣé èmi ló yẹ kó máa béèrè lọ́wọ́ ẹ̀ wípé kí ni nǹkan tádìsá fẹ́ jẹ? Èmi kọ́ làdìsá náà. Bá bọ́kọ ẹni lọ bá béèrè nǹkan tó fẹ́ jẹ kó dẹ̀ prepare ẹ̀ fún, okay? That's all right.
Mo ti gbọ́.
It's all right.
Ṣé tèmi lẹ̀ ń sọ yẹn sẹ́? Ọlọ́run má jẹ́. Mi ò ń ṣe business ní bẹ́ẹ̀ ni, èmi àti ń ti jọ sí ilẹ̀. Kò sí nǹkan tó ń jẹ bẹ́ẹ̀. Nǹkan tá a bá ti seal àti seal ẹ nìyẹn. ₦7 million lèmi àti ń jọ seal. Ó wá ń sọ fún mi ń sìn pé ₦10 million. Kò jọ o, torí bí mi ṣe wà yìí, ₦7 million ló wà lọ́wọ́ mi, nǹkan tí mo dẹ̀ máa kó lẹ̀ nìyẹn. Ló béèrè lọ́wọ́ ọ̀gá ẹ̀. Mi ò ní yí padà. Nǹkan tá a bá ti jọ sọ báyìí, òun labẹ́gẹ́, so mi ò lè yí padà mọ́. 7 to 10, bọ́dá sí ń ṣerú ẹ̀, kò possible. Lọ bọ́ ọ̀gá ẹ̀ kó bá sọ̀rọ̀. Tèmi nìyẹn. Ó ṣe. Bọ̀lọ̀ ló pè mí. Mo ti jẹ́ 10 million.
Sorry, sorry there.
Yeah?
Yeah. Jọ mo máa need assistance. Ẹ nǹkan máa need ₦2 million lọ́wọ́ ẹ̀. Right now, mo máa lò ó nísinsìnyí ni.
Ọkọ mi, jọ kí ló máa ń fi kò yẹ kíyàwó máa question ọkọ ẹ pé kí ló ń fowó ṣe.
Tó bá jẹ́ pé reason tó fi máa fún mi nìyẹn, o free láti question mi.
Ẹ bó ṣe bí mo ẹ̀ṣẹ̀ fún ẹ ní owó ní 2 weeks ago ní kí ló fi ṣe?
Good. Èmi gan mo ti rí solution sí problem mi. Torí it's like pé àwọn èèyàn kan wà tí wọ́n ń bá mi náwó. Torí pé tí n bá gbowó lẹ̀, mo kàn máa kó sínú car, máa kó sílé, máa kàn máa ná ẹni àwọn sìn. Eléyìí tí mo fẹ́ gbà yẹn sìn, mo lọ invest straight ni. Ṣùgbọ́n yẹn gan tó máa wá mú owó wá, mi ní máa dá ẹ láàmú mọ́. Ṣé you understand?
Tọ̀tọ̀ nìyẹn náà dáa, but mo sorry láti disappoint ẹ. As I speak, mi ò ní owó. But personal money mi, mo lè fún ẹ ní ₦200,000 péré.
Ìyẹn wrong. Ìyẹn kò lè pé 10%. Àgbọ̀yé tí mo pè náà. Ok, ó dà yá mi. Ṣe má jà padà.
Ṣé mo sọ bẹ́ẹ̀ fún ẹ lánàá?
Ó sọ, ó sọ.
Mo ní mi ò lówó, owó tí mo ní nìyẹn, ₦200,000. Ire o, a máa ríra rọ̀lẹ́. A máa ríra lálẹ́.
Àbí tí ń dùn mí ni, ewu obìnrin níwọ̀ tó ń sọ̀rọ̀ 7 million sí wà ní 200,000 lòún ní. Ok, èèyàn ló ń kọ́ ni kágbọ̀n. Ah ah, tó bá kọ wájú sí mi tó ta, tó bá kẹ̀mí nìkan máa tẹ́ ọ̀rá mi pa. Máa jẹ́ kó.
Ajá ń sùn, ajá ń jí, kò ní kọ́kọ́ má tán nípa. Kò rí kọ́sùn nílé yìí o, ìfẹ́ ayé mi tí mo bímọ fún. Kò ní káyà máa ṣe nípa.
Láti ibi tá a ti bọ̀ yẹn náà.
Pátápátá òun ló sì lọ sí gbogbo ibà. Àdìsá, òun rèé o, òun rèé o, gbogbo ẹ̀ ní.
Òun ló lọ ìdé ògbó bíbẹ.
Ẹ bẹ́ẹ̀ ni, ìmí ìlú nínú àwọn tí mo ti mú ẹ lọ, gbogbo ẹ̀yìn kiri lọ́hùn yẹn, òun ló sì débẹ̀ o. Bẹ́ẹ̀ ni, àmọ́ mi ò mọ tí mo fi ṣe àwọn ọmọ ọ̀tá yẹn. Gbogbo ohun tí mo ti talẹ̀ bíbá yìí fún wọn á ṣàwà gbógun dé, wọn á bẹ̀rẹ̀ sí ní fa wàhálà, wọn á make sure pé wọ́n gbalẹ̀ yẹn lọ́wọ́ wọn. Kò yé mi mọ́ bó ṣe wà yẹn. Gbogbo bíbá yìí, èmi ò ní káwọn típà kọ́ máa kó yẹ̀pẹ̀ yìí.
Àwọn tí wọ́n ralẹ̀ lọ́wọ́ yín, wọn ò jẹ́ kán ṣiṣẹ́ lórí ilẹ̀ wọn.
Wọ́n ń jẹ́ ẹ́, wọ́n ń jẹ́, ó ti sú mi. Kò sára tí wọ́n fi wá dà.
Bíbí ṣe rí.
Tàbá tún kúrò níbí, a tún máa lọ sí kòtò. Wọ́n ti dé. Àwọ̀
Ọ̀gbẹ́ni Fẹ́mi sọ pé ò lọ́rọ̀ gbọ́.
Mi tí ì rí gbọ́ pé o ti san àbó ẹ ti gbọ́ pé o sanwó ni.
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Ẹ wá, ẹ farabalẹ̀ náà. Kí ló dé nílé mi káàkiri náà? Kí ló ṣẹlẹ̀? Ṣé ilẹ̀ nílẹ̀ ni? Ẹ ṣáà mi lówó tí mo fi ra lẹ̀ mi. Àdìsá, wọ́n tún ti dé o. Kí ló ṣẹlẹ̀?
Máa yí wá jàre, ọ̀rọ̀ yìí ò tí ì fariwo, kò tí ì fàjà, àṣàbà ẹ̀jà. A ti ṣe gbogbo findings wa, rí pé ò tí ì sanwó náà. Tó o bá dẹ̀ tí ì san owó tó yẹ kó o san fáwa, ó lè ṣe nǹkan kan lórí ilẹ̀ kó máa kóyàn débi láìmọye ìgbà. A ṣe máa wá náà ni a máa wá gbowó wa. Ó tún ti mọ ẹ̀gbọ́n, ẹ má jẹ́ kó tàn yín o. Ó lówó kan tó yẹ kó fáwa 1.5 ní, tí ò bá tí ì fún wa kò lè ṣe nǹkan kan lórí ilẹ̀. Tó bá talẹ̀ fún yín, a tún máa padà wá lé yín kúrò lórí ilẹ̀ yìí ni o.
Ẹ yọ, má bínú o. Ẹ̀yin fẹ́ ralẹ̀ 1.5, àbí owó tó máa kọ́kọ́ kó fún yín kó tó di pé ẹni tó bá fẹ́ ralẹ̀ ń bí ralẹ̀? Kò yé mi ní.
Ẹ gbọ́rọ̀ tí mò ń sọ dáadáa náà. Ẹ kò ń ṣe páwa ń talẹ̀ fún wa, ó ń ṣe kínní ìbọn, ó máa san owó ọmọ onílẹ̀ fáwa kó tó ṣe nǹkan kan lórí ilẹ̀. 1.5 dẹ̀ ni.
Ẹ̀yin ò talẹ̀, ẹ kàn fẹ́ gbowó àwọn ọmọ onílẹ̀ tí wọ́n máa ń sọ yẹn. Kò ní dáa fún bàbá tó tí ìyá tó bí yín báyìí wà láyé. Ọlọ́run, tó bá máa fi tó ìṣẹ́jú 5 sí ìsìn, wọ́n á máa fojú sunkún yín ní. Èmi ni mo sọ bẹ́ẹ̀, àfi tí n bá sí láàyè mọ́ kí n kú Tó di ìṣẹ́jú 5 yẹn ni.
Champion wà tá ni wọ̀ dúró ọṣẹ́ gbọ̀ọ́nù dẹlẹ́rù ni ẹni àbó fẹ́ gba owó lẹ̀ àbó fẹ́ sanwó lẹ̀ kí tiẹ̀.
Gbogbo tó bá pè mí pátápátá kò sí tó pè mí inú gbogbo ẹ̀ tí mi ò jẹ̀bi mo ṣe dúró yìí.
Ooo, òun ló fẹ́ jà fún àbí.
Ẹ bẹ́ẹ̀ ni.
Ó yẹ kó ti yé yín. Àwọn aṣáṣẹ ń nọrú wọn ni. Tó bá jọmọ ọba, ó máa lọ pé kábíyèsí wa tá bá nà tán ni.
Kí ló ṣẹlẹ̀? Ẹ wá, ṣé ẹ ti fẹ́ máa dán ni? Ẹ fẹ́ nù àbí?
Ee ẹ̀gbọ́n, kí ló ṣe yín? Kí ló ṣe yín tẹ̀ ń ṣe rádaràda báyìí? Èwo ni kẹ́ máa over heart àbí èwo lẹ́ ń ṣe? Ṣé ẹ fẹ́ bá mi nà wọ́n ni? Àbẹ́ ìmọ̀rú èèyàn tèmi jẹ́. Ẹ̀yin ẹ jẹ́ kó kọjá ibi tí wọ́n wà ẹ̀ kán wá bẹ́ mi. Ẹni tí ò bá ní ìyànú yín, òun ló máa súnmọ́ mi tó máa nà mí. Ìtó bá ní ìyànú yín tó bá nà mí, ìṣẹ́jú 5 yẹn ó ti dín. Èmi ni sí òtòtò ń báàgò fún. Àbó òrèlé tó ń ta irun gbọ̀n. Àbó orí irun funfun rè irun gbọ̀n tó ṣí ṣọ́ọ̀bù irun gbọ̀n orí irun funfun olórí burúkú. Wàláì mo mọjọ́ orí ẹ̀, ó máa kú lójijì ńsìn. Ṣé báyẹn ń jáde o? Tí n bá ní káwọn méjèèjì àbáwọn tó wà mí kán máa nọra wọn, wọn á ní mọ̀ tún burú jù. Àbí wọn ní ní mọ̀ burú.
Irú ọ̀rọ̀ ni ẹ, ògbọ́n kan tó sọ ni.
Orí ẹ yìí ṣá, kí náà pè ẹ́ sí òun gbà mí.
Ògbọ́n kan tó sọ ni.
Òun ló yí ìgbà lọ́wọ́ ẹ̀.
Kí ló ṣe ẹ̀yin méjèèjì sí?
Mo ní kò yẹ
Ogun tí yóò jẹ ewé ẹ̀ lókù kan kò ní dáa fún yín.
Wọ́n wo bàbá mi ẹ̀wá bí
Ẹ̀ẹ́n, ṣé lóòótọ́ ni?
Lóòótọ́ ni. Àfi bí ẹni pé mò ń lálàá. Mi ò ever rí irú ẹ̀rí láyé mi. Látijọ́ tó ti bí mi, mi ò experience ẹ̀ rí. Mi ò experience tó ṣẹlẹ̀ lónìí, mi ò experience ẹ̀ rí. Àwọn guys yẹn, wọ́n bẹ̀rẹ̀ sí ní nọra wọn ni. Wọ́n lu ara wọn seriously débi wípé wọ́n ṣera wọn léṣe. Yes! Ah, mi ò blame ara mi wípé mo mú Àdìsá wá sílé yìí.
Baby, ṣé lóòótọ́ ni oògùn wà ní? Because mo ever believe pé oògùn kan wà ní anywhere.
Eh? Oògùn wà. Oògùn wà níbi tí ó wà, oògùn tó gùn lọ títí. Ó kàn jẹ́ pé kéèyàn tó rí ẹni tó ní original lọ́wọ́ bíi ti Àdìsá yẹn kò wọ́pọ̀.
Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, mo ní láti dúpẹ́ lọ́wọ́ Uncle Àdìsá fún oore takuntakun tó ń ṣe fún wa, tó ń gbà lẹ̀ lọ́wọ́ àwọn ọmọ onílẹ̀ yìí.
Àdìsá jọ mí lójú, ó yà mí lẹ́nu. Ah! Sórí, jẹ́ kí n sọ fact kan fún ẹ. Sórí mo ìwà yìí, ọkàn mi ti balẹ̀. Tí èèyàn bá gẹṣin nínú mi, kò lè kọsẹ̀, torí mo believe pé ẹni tó bá wù mí mo lè ta ilẹ̀ mi fún. Even kí n má sin ilé, kí n travel, kó pè mí lórí fóònù pé wọ́n fẹ́ ra ilẹ̀, kí n kàn sọ pé díà lọ bá mi ta ilẹ̀ yẹn fún wọn, ọkàn mi sì tún balẹ̀.
Kí ni? Kí ni? Dáadọ́ ò lè jà ṣùgbọ́n láàbúrò tó gbójú lé.
Ẹ òótọ́ ni, òótọ́ ni, mo ládìsá, mo ládìsá tí mo gbójúlé. Ẹ ṣé, ẹ wò, ẹ lọ bá wa arrange ní tẹ́ ẹ ṣe lọ́wọ́.
A ti gbọ́.
O ṣé.
Ẹ̀gbọ́n àbúrò.
Ẹ àwa nìyẹn o.
Scooby, Uncle Kọ́ládé tí mo sọ fún ẹ nìyẹn.
Yeah.
Wọ́n gbéṣẹ́ kan wá fún mi, so mo wá believe pé èmi nìkan lè dáṣẹ́ yẹn ṣe nítorí igi kan kò ń dágbó ṣe, ṣé you get? Àwọn náà dẹ̀ wà bí ìsìn, mo wá fẹ́ kán fi ẹnu ara wọn kán fi sọ iṣẹ́ tó fẹ́ gbé fún wa.
Pàdé ẹ̀, Kọ́ládé lórúkọ mi bóyá sọ. As you can see, èmi gangan fúnra mi ọmọ gbòòrò ni mí. Àbí ghetto guy o, gbàgbé, ó ti yẹ. Ìyẹn ló jẹ́ kí n kọ̀ wo pé kí ló fẹ́ ṣẹlẹ̀ kí n pa ọ̀pọ̀lọpọ̀. Bó ṣe ń wo mi, mo níyàwó ńlé. Ìyàwó mi ọlọ́dẹ kẹjù mi lọ. Tó kò sí tó burú ni kọ́kọ́ ló ń kẹ́yàwó èèyàn jù yàn lọ. But ìyàwó mi mo rírí, ó ti stingy, ó ti láhùn jù. Báwo ni mo ṣe máa tọrọ just 2,000 lọ́wọ́ ìyàwó mi? Sọ pé àfi tó bá rán mi iṣẹ́ kó tó fún mi lówó. Àwọn kọ̀ pé aṣọ ọmọ gbòòrò yẹ kí n jára mi náà. Kọ̀ọ̀kọ́ kékeré ni mo lè ṣe. N bá gbé súnmọ́ òun, Olúwa jẹ́ kí n mọ̀ pé òun nìkan ò lè dá ṣe. Tí mo fẹ́ kẹ́ ṣe fún mi ní ìpàdé ẹ̀, ẹ bá mi kidnap ẹ.
Ẹ bill ẹ̀ níye millions tó bá wùn yín. Mo promise yín pé kò sí iye tẹ́ ẹ béèrè tí ò ní fún yín. Even tó bá wá pọ̀ jù, ó kéré jù àfún yín ní half. Ṣùgbọ́n bí mi ṣe dúró yìí, tẹ́ bá lè gba 7 million lọ́wọ́ mi, mind Ọlọ́run ìyàwó mi máa fún yín. Tẹ́ bá dẹ̀ ti gbà, èmi ti rówó nìyẹn torí mo need owó seriously.
Ó sọ pé gbòòrò ni ẹ́.
Yẹ kó sanction náà.
Nínú ẹ̀yin méjèèjì, ojú ta ló gbójú?
Tèmi, of course.
Yes, ojú ẹ gbójú lọ. Ṣé wàá sọ fún ẹ pé ìgboro wọn kọ sójú ni? In beauty ẹ, kó tó wà nínú ẹ ló máa determine kó tó wà lójú ẹ. Àìmọye ọmọ ìgboro tó ti wà ní street for the past 30, 40 years tí wọn ní máàkì lójú. Ah, rọgẹ́dì tí wọ́n ló mú wọn man over, my brother. Wọ́n máa sọ yẹn fún mi mọ́. Concerning ti ìyàwó ẹ tó sọ, a máa ṣiṣẹ́ yẹn. But a bá débẹ̀, tó bá lọ sọ pé apá òun gùn jórí lọ, tó lọ ṣe balabolo, tó ń ṣe bolobolo, take my life and leave my money. Máa ṣe kíní yẹn fún un.
Olóyè, bíi tìyàwó mi kọ́, ìyàwó mi láìkẹ́ ẹ̀mí ẹ̀ ju owó lọ, kò lè tọ́ ẹ̀mí ẹ̀ rárá pẹ̀lú owó. Mo promise yín, ẹ̀yẹn bí lè, ṣùgbọ́n ẹ má jẹ́ kó ju bíi 7 million lọ, bíi 7, 10, 7 or 10, because nǹkan tí mo mọ̀ ni pé ó àwọn mi kó jẹ́ pé 7 million lẹ́ máa béèrè. Reason ni pé ó ní 7 million yẹn lé cash ni mo ti rí yẹn, mo mọ ibi tó gbé sí, mo kà fún ara mi, mo rí pé 7 million ni. So wọ́n á lè má ní jù bẹ́ẹ̀, ó dẹ̀ lè ní jù bẹ́ẹ̀, but ẹ béèrè 7 yẹn, 7 yẹn wà òkè.
So jẹ́ kó mọ price.
Ẹ àtijọ́ negotiate.
Ya, bóyá ló lọ rè ṣe mọ̀ mí ní cash lọ́wọ́ tí mo lè fún yín báyìí. Mo ní bọ̀ business ńlá jọ fẹ́ ṣe anything tá a bá jáde 50-50, ká bẹ́ sí méjì lọ́gbọ̀gba, kí n kó half, kẹ́yìn náà kó half, kẹ́yìn bọ̀dì máa lọ, ká má pàdé mọ́.
Sure.
Èmi ni máa fọwọ́ ra mi gbé wá.
Ìwà ti dòrò olówó dé, ẹ̀yin ọmọ èèyàn máa ń wà kán ní.
Gbàgbé.
Sir, nǹkan tó kọ̀ máa need ni pé ẹ kàn bá get picture àti movement. ASAP tẹ́ bá ti get yẹn, everything will be done.
Tó bá jẹ́ ẹni wọ́n lọ gba ẹnu mọ́tò mi ń sìn kí lè ṣàlàyé bẹ́ẹ̀ máa mọ̀ pé kọ́sọ̀ làwọn ẹ̀kẹ́ ṣe.
Good day.
Ìyálábà, bó ṣe bẹ ṣe máa jókòó náà lélẹ́yìí tẹ́kọ̀ máa wò wá tí bọ̀bọ̀ ìkan máa rá ìdùn àgbẹ̀. Larry ló wà lọ́sítù bẹ́ẹ̀ yẹn, àpáta náà ti fọ́ lórí tó kàn mí kanlẹ̀ tó mí sókè sódò ẹ̀. Ẹ ṣe mọ̀ pé ká ní kò ṣe pé torí pé mi fúnra mi náà tọkùnrin ni nǹkan tá à ń sọ ẹ̀kọ́ la máa sọ náà, owó Tàdé ń tì torí ẹ̀ fa wàhálà, kò ń ṣe pé bóyá bọ̀bọ̀ ẹ̀ ti fún wa.
Ẹ wo, kíní ẹ̀ ò ń ṣojú lásán o, but bọ̀bọ́ yẹn ò gbé wò dání, kò dẹ̀ tọ́ nǹkan kan lá. Àmọ́ nǹkan tí mo kàn gbọ́ last náà ni pé tí bá ní kẹ́ máa bára yín jà nǹkan, ah, all of a sudden mo kàn dẹ̀ rí pé wọ́n ti wé orí mi, ṣe ló dà pé orí mi fẹ́ jábọ́. Ah.
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo màmá, ṣe mọ̀ pé tẹ bá jókòó, tẹ bá dákẹ́, tẹ bá sọ nǹkan kan sìn, ṣe mọ̀ pé tí bọ̀bọ̀ bá ti rá ìdùn wa gbé, ó ti tán fún wa náà nìyẹn, kò sí nǹkan kan tá a lè ṣe mọ́.
Ẹ̀yin boys, ó yẹ kẹ́ mọ̀ pé mi gan ò lè jókòó tẹ̀tẹ̀rẹ̀. Mo ti jáde sọ̀rọ̀ yìí, wọ́n ti jẹ́ kó yé mi wípé òwe àgbà náà fi bá yín sọ̀rọ̀ lẹ ṣe ṣe ń tẹ̀ṣe.
Ah. Ah.
Òwe àgbà.
Bẹ́ẹ̀
Ah. Mo ní o.
Ẹ̀yin boys, ẹni tí ó rà á sùn.
Better.
Ẹ jẹ́ kó sọ ọ́, ẹ má jẹ́ jìyà gbé o. Yeah.
Oh, hello there.
Hello, hello, my dear.
Kí ló ń ṣẹlẹ̀ ń gbóló wa? Mo ti wo gbogbo lé, mi ò rí ẹ, gbóló lọ.
Ẹ wo, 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 mi ì mọ ibi tí mo wà bí mo ṣe wà yìí. Àwọn kan, mi ì mọ ibi tí mo wà bí mo ṣe wà yìí. Àwọn kan náà kidnap mi o.
Wọ́n kidnap ẹ? Ló dẹ̀ sọ just like that, wọ́n kidnap ẹ. Kí ni wọ́n sọ pé ó ṣe? Ok, ó mọ tó máa ṣẹlẹ̀, ẹ kọ́kọ́ lọ report ní police station straight náà, kọ́ wọn ọlọ́pàá kọ́kọ́ wà wíwà.
Ah, mo má sọ fọlọ́pàá o, owó náà sọ pé àwọn fẹ́.
Jọ̀ọ́ torí Ọlọ́run, owó náà fẹ́ o.
Mo ṣe sọ̀rọ̀ báyìí Nàìjíríà, owó báwo bá tó mọ̀ pé mi ò lówó lọ́wọ́, ìwọ náà ò dẹ̀ ní kó láti fẹ́ rówó fún wọn.
Ẹ mo mọ̀, àmọ́ èmi ní owó kan tó bá lọ sínú yàrá wo abẹ́ wardrobe yẹn, Ghana must go kan wà bẹ́ẹ̀, ₦7 million ló wà bẹ́ẹ̀. Nǹkan tó dẹ̀ demand fún nìyẹn, jọ̀ọ́ nítorí Ọlọ́run.
So o ní ₦7 million nínú ilé. Ọmọ tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ sí 300,000 tó bá di mọ́tò tó fẹ́ kó 300,000 yẹn gan wá, níbo ni mo ti mọ̀ wá, mo mọ̀ tí wọ́n gbé ẹ lọ.
300,000, wọ́n ní iye táwọn fẹ́ nìyẹn, 7 million náà béèrè, life là ń sọ yìí.
Hello. Ṣó ṣì nífẹ̀ẹ́ ìyàwó ẹ̀ ṣá?
Very well.
Ẹ̀ tó bá nífẹ̀ẹ́ ìyàwó ẹ̀, 7 million yẹn máa gbé bọ̀ níyànà lọ́nṣogo mọ̀ tádúró tó wà lọ́wọ́ sí yẹn, máa gbé bọ̀ ńbẹ̀. Bá dẹ̀ wọ́n kó lẹ pósítà, kó lọ sórí rédíò, àkópọ̀ ọlọ́pàá kí gbogbo yín kẹ́ máa kóra yín bọ̀.
Alright, right away, ẹjọ mo ti ń bí gbogbo 7 million yẹn bọ̀ báyìí, jọ tó ẹ má nà ó.
Kò sí lọ.
Èmi ẹkùn, èmi ẹkùn. Sọ ọmọ yìí lówó tó tó ₦7 million lọ́wọ́ lé ní mò ń bèrè just ₦3 million lọ́wọ́ ẹ̀ tí ó fún mi. Èmi máa ṣí ẹ máa gbà ẹ ní. Ọbẹ̀ sọ.
Hey! Ah, Olúwa ṣeun, Olúwa ṣeun.
Madam, owó yẹn lélẹ̀, gbogbo 7 million yẹn náà ló wà níbẹ̀.
Sọ́kọ ẹ nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Ìyàwó mi ni, èmi ni mo fẹ́. Owó yẹn lélẹ̀.
My friend, confirm that money and bring it down here.
Lórí àtúnà bọ̀ sí náà, at least ẹ sáà ti gbowó. Ó ti fún yín ní 7 million, ó ti fẹ́ ra ẹ̀mí ẹ̀ náà.
Ṣe ṣe o, ṣe mo dúpẹ́. Má tún lọ bá wọn báyìí kò ṣe é lè ṣe.
Guys, nice job. Ṣadé, gbogbo ohun tó ń wò yẹn kò jọ fíìmù lójú ẹ̀. Fíìmù kọ́ o, ó rí lò. Ṣé gbogbo nǹkan tó ń wò lẹ́yìn, èmi ni mo set ẹ. Ìkànnì ẹ o, ó rẹ̀ dájú gan. Kí ló dé? Ṣé ẹ̀ṣẹ̀ ni pé kíyàwó kó rí ṣe jọkọ ẹ̀ lọ ni? Fine, orí ṣe jù mí lọ. So kí n lè nídìí owó. Ò láwọn ó láwọn ó stingy jù, ìkànnì ẹni ẹ. Now, èmi tọrọ just ₦2 million lọ́wọ́ ẹ̀. Ìwọ jẹ́ kí n mọ̀ pé 200,000 ni wọ́n lè afford. Now gbogbo 7 million yẹn, òun ló fi lè sìn torí ẹ̀mí ẹ̀. Ṣọ́ra yẹn sìn. Èmi tí mo set up, mo tún ní plan B fún ẹ. Yes! Máa pa ẹ ní òlera ẹ mọ́. Ọlọ́run. Torí pé mi ò gbádùn ẹ. Ó dẹ̀ pay mi kí n pa ẹ́ dà kí n máa gbádùn ẹ lọ. Ah! Ó yá wèrè ni.
Ajá ń sùn, ajá ń jí, kò ní kọ́kọ́ má tán nípa. Ká ṣá ti lówó, ká ṣá ti lówó, èwo la máa mú lọ sọ́run? Hey, hey, hey.
Mo mọ̀ wípé bó ṣe ń wò bọ̀ láti ọwọ́ ẹ̀yìn wá sí ìbáyìí yẹn, mo believe pé ó yẹ kó lè tẹ́ lọ́rùn pẹ̀lú nǹkan tuntun rí lápá ìbáyìí.
Tí n bà ní pààrọ̀, àní tí n bà ní pààrọ̀ sẹ́. Ẹ ṣe nǹkan tó tẹ́ mi lọ́rùn. Ó tí mo fẹ́ gangan gangan lẹ ṣe yìí. Kì í ṣe wípé bóyá ẹ ti ṣe àwọn oore kan fún mi o, àmọ́ ilé ìtẹ́ ẹ ṣe yìí ó tó bí oore 10, oore 20, oore 30 tó ń bọ̀ wájú tẹ̀yìn máa ṣe fún mi ṣe lẹ papọ̀ lẹ́ẹ̀kan ṣoṣo tẹ́ ẹ fi ṣe léyìí fún mi.
Ọ̀dà kò burú.
Ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ̀hẹ́, bóyá o máa ní láti lọ wo ẹ̀gbẹ́ lọ́rùn yẹn náà, bóyá bẹ̀yẹn náà tẹ́ lọ́rùn àbí adjustment wà.
Ìgbà tí wájú ti dáa, kí la tún fẹ́ wo lẹ́gbẹ̀ẹ́? Ṣá fẹ́ wo ẹ̀gbẹ́ ni tí ò bá dáa? Àbọ̀jọ́ náà rè kọ́ ní ìbí àná.
Mo kì mọ́lẹ̀ mo gbé. Àdúpẹ́ lọ́wọ́ ọlọ́pàá àti ṣe nǹkan gidi.
Àdúpẹ́ lọ, àdúpẹ́ lọ.
Ẹ́
Ẹ now ẹ máa ní láti tẹ̀lé mi wọlé kẹ wá lọ wo àwọn nǹkan tó wà nínú ilé yẹn, tó bá jẹ́ pé nǹkan tí ẹ tún like náà ni. So
Bàfẹ́mi mi lẹ̀ ń bá wẹ̀ mí.
ah, yes.
Mo ti di ẹ wá lọ wọlé.
Kò sí ìgbà.
Èmi ni ẹ báyìí. Màá lówó kú láyé mi ni.
Àbí o.
Bọ̀dà, mo ti di ẹ owó Gẹ̀ẹ́sì. Ta ló wà ń bẹ̀?
Yes, sir.
Ẹ pẹ̀lẹ́ o.
Ẹ pẹ́ sà.
Ẹ rọra o.
Ẹ pẹ́ sà. Yes, sir. Ẹ láti ọ̀dọ̀ Broda Fẹ́mi ni sà.
Ẹ̀yin náà sọ.
Bẹ́ẹ̀ ni mi ni.
Ẹ̀yin ní bá Kazeem.
Ah, ẹ Gẹ̀ẹ́sì ẹ̀, èmi ni Àtàndá ló kọ mi, àwọn èèyàn máa ń pè mí ní owó bá Kásímẹ̀. Èmi ni sà. Bẹ́ẹ̀ ni sà.
Ẹ pẹ̀lẹ́.
Yes, sir.
Ẹ rajà. Ẹ kí mo lè ṣe fún yín?
Ah, wọ́n ní àwọn ti rí yín, wọ́n ti bá wọn, àwọn ti máa sọ̀rọ̀ mi fún yín pé gbogbo ẹ̀ ti parí, kí n kàn débi kí n bẹ̀rẹ̀ iṣẹ́ náà ní níta wá fún sà.
Dábàá ní pààrọ̀.
Yes, sir.
Wọ́n ti sọ lóòótọ́.
Ah, wọ́n ì parọ́.
Ẹni tí mo dẹ̀ máa ń fọ̀ láti yí fún òun ni Fẹ́mi jẹ́. Àmọ́ pẹ̀lú tó wá sọ, ẹ wo, ẹ má jẹ́ ń tàn yín jẹ. Bí mo ṣe rí yín náà dáa. Kí ni gérò mi kó sílẹ̀ tí mo fẹ́ sọ pé kí n máa gba gẹ̀tìmánù kò máa wá aṣọ mi ń bì? Kí ni kí ló wà ń bì?
Ẹ má sọ bẹ́ẹ̀ sà. Ọlọ́run ní sẹ́rú lẹ́rú olè. Gbogbo àwọn aga dẹ̀dẹ̀dẹ̀dẹ̀ plasma rè sísọ fídíò com ní tó nínú rẹ̀. Ah, ẹ jẹ́ máa sọ ni, ẹ jẹ́ máa sọ gbogbo ẹni sà. Ẹ dákun, ẹ̀mí yín ṣe important sí mi gan. Ẹ jẹ́ máa sọ ni.
Ah, ẹ wo, ẹ wo, n bá sọ pé mo fẹ́ gbọ́ gbogbo nǹkan tẹ́ ẹ sọ. Àkọ́kọ́, mo fẹ́ fọlá fún Fẹ́mi. Ẹ̀ẹ̀kejì, mo dẹ̀ fẹ́ rò pé ojú ló ń rojú ṣàánú. Iye kan á máa kúrò lára mi, á máa bọ́ sí ọwọ́ yín, á máa dénú fámìlì yín. Tó bá ti ṣe lẹ́yìn ẹ̀, kò sí nǹkan kan mọ́.
Ah, ẹ wá ṣe security kan ní mọ̀ sí, ń máa fọlẹ̀, ń máa ṣe kìsì, ń máa tún dáná oúnjẹ fún yín. Join together ni. Join together ni.
Ẹ fi gbogbo ìyẹn lẹ̀, tọ́jú ilé wa wò. Èmi nìkan fúnra mi mo lè dà síbẹ̀, mo lè dà dáná, mo lè dà ṣe gbogbo. Ah, ẹ bá mi nígbà tó rọ̀ díẹ̀ ni owó ló jẹ́ ń rọ̀. Owó ni èmi. Gbogbo ẹni tó ń jẹ ládùúgbò wọn bí àwọn dà tán àbá gbóúnjẹ débi wọn ò ní pàtẹ. Ẹ já fún gbogbo yẹn lẹ̀. Mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé tówó bá dé, ìwà máa ń yàtọ̀ ni. Báwo lè ṣe máa ṣe iṣẹ́ ìmọ̀ máa wá láti ilé yín wá síbí ni àbí aago mélòó lẹ máa débi?
Ah, ilé jìn o. Ibi ní mo gbé. Ibi ní mo gbé bá ti dé yìí, mo wọ ṣẹ́ pátápátá nù. Ẹ pé day and night ni gbogbo ẹ̀, kò sóorun. Torí yín náà ni àti dúkìá. Ọdẹ ilé ni mí, kì í sọdẹ igbó.
Àwọn ẹbí yín wá ń kọ́?
Ah, èyí lè fi wọ́n lẹ̀, àjọ ń bọ̀ bí ni. Ah, igi dání pé wọ́n mú mọ́ra ni, àjọ ń bọ̀ ni. Èmi àti ọmọ, àjọ kóra wa bọ̀.
Ẹ̀kẹ́ bí wá bí.
Bẹ́ẹ̀ sà.
Lẹ́jọ́ máa gbé bí.
Bẹ́ẹ̀ sà.
Kí ló dé? Fẹ́mi ò sọ gbélé, wọn ò sọ gbélé fún mi o. Ẹ̀sìn máa kó gbọmọlẹ̀ bí tẹ̀ máa lẹ́fẹ̀ẹ́ máa gbé bí. Àwọn ẹbí yín náà máa gbé bí. Ẹ wá jẹ́ bíi mélòó?
Èmi, àwọn ọmọ, junior ló sì keje. Junior ló sì keje.
Ẹ má bínú ẹ jọ̀ọ́. Ẹ̀yin, ìyàwó yín náà máa bọ̀ wá gbé bí àbí?
Bẹ́ẹ̀ sà.
Ó jẹ́ méjì. Ẹ wá lọ́mọ márùn-ún mi. Ìtẹ́ ìbí gbẹ̀yìn wá jẹ́ junior. Ìyẹn àtọmọdún mélòó?
Bí ọmọ ọdún 6 ní junior báyìí.
Gbé ọmọ ọdún 6, òun ní keje tẹ́ bí.
Ìyá àwọn náà tẹ̀lé wa, wọ́n dùn lẹ́nu géètì yọmọ tábọ̀lì. Ó tún lè mọ ìyẹn pàdé díẹ̀ sí. Tàbá rí irú àbí yẹn kásá ti tẹnu òfin ní dúró.
Ó ti yé mi.
Iṣẹ́ ò gbọdọ̀ dúró.
Kò sí wàhálà. Ẹ jẹ́ kí n rí Fẹ́mi àtọ̀rọ̀ sọ.
Ah, ẹ sà, ẹ dada kan, Ọlọ́run ní sọ̀rọ̀ yín di létà.
Ẹ jẹ́ kí n rí àtọ̀rọ̀ sọ.
Ẹ má rí ẹ bá ẹ kí lẹ fẹ́? Ẹ sọ ní tẹ bá fẹ́ kí n máa ṣe gangan. Ẹ sọ ní tẹ bá fẹ́, ní tẹ bá fẹ́ ni màá tẹ̀lé. Ẹ dá, mo sọ fún ìyàwó mi lé pé mo ti rí sẹ́kì nǹkan bẹ̀rẹ̀ sẹ́ ló kù. Ah, ọ̀rọ̀ yóò ní di létà.
Ṣé ẹ fẹ́ gbọ́ mi?
Yes sir.
Torí ọlá Fẹ́mi, ṣé ẹ fẹ́ gbọ́? Ṣé o ti ń bá sọ ẹ máa gbà?
Mo fẹ́ bọ́ sà.
Ẹ̀yin nìkan ni mo lè gbà láyè kájọ gbénú ilé yìí. Tó bá ti sí lẹ́yìn nìkan, ẹ yọ̀ǹda iṣẹ́ yìí.
Kò sí wàhálà sà. Ìkan náà lọ́lọ́run. Ẹ bá lé mi nìkan náà lẹ́fẹ̀ẹ́, èmi náà máa wá. Nínú wa bẹ̀rẹ̀ sí sà.
Ó bá tẹ́ yín lọ́rùn kẹ́ ẹ lè mọ̀ pé gbogbo ọlá àti iyì ni mo fún Fẹ́mi, ẹ wá bẹ̀rẹ̀ iṣẹ́ lọ́la.
Ẹ ṣé gan sà. Ẹ ṣé sà. Màá ní kó láwọ̀ látà.
Ẹ káàbọ̀.
Ọ̀nà àtijọ́ àti mo lè dí mẹ́rin náà sà. Ẹ ṣé gan sà. Bí aago 7 ọ̀dà sà. Ń débi láago 7. Aago 7 náà ní iṣẹ́ ìjọba bẹ̀rẹ̀. Ọ̀dà sà.
Ṣíṣe àtìyà bá ti báyàn lára mu, wàá ti mọ̀ níbi ẹ̀yìn ọrùn ni wàá ti rí. Bẹ́ẹ̀ náà jẹ́sẹ̀ mọ́lẹ̀ lọ́jọ́sẹ̀ mọ́lẹ̀ bọ̀ àbó orí nǹkan. Ó lóun ní junior ní èjì bàbá yìí, ó yìí ń bímọ ọdún 6. Wàá ríran wò, àjọ fojú ara wa hàn ọmọ nbí. Ẹni ní kí n gba ẹ̀gbọ́n fúnra rẹ̀ ló máa wá gbé ẹ kúrò níbí, wàá rí.
Ó ti mọ̀ tó amaze mi jù nínú gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí ni pé in a short while ló decide láti ṣe ilé yìí, ó dẹ̀ decide kọ́.
Ó mọ̀ pé téèyàn bá fọkàn sí nǹkan, kò ń pẹ́ téèyàn fi ń rí nǹkan mọ́lẹ̀, ṣé you get?
I'm impressed.
Díẹ̀ díẹ̀ náà ni tó máa tó débẹ̀.
I'm impressed. Nice one, nice one.
Díẹ̀ wà ń bẹ̀ jàre.
Eléyìí kéré ní orí tọ́lọ́ máa ṣe fún alágbára lọ.
Sure, lágbára Ọlọ́run.
You get, so mo pa ìwà ń bí àyín ṣaṣẹ́, àyín múṣẹ́ wọlé.
Iṣẹ́ wa street náà, ṣé o gbọ́ṣẹ́,
You get, aláàmì máa máa dùn, ó máa máa wọlé náà.
Sádíkù kọ́ ni mò ń wò lọ́ọ̀kan yìí. Sádíkù ni. Mo ń wò náà. Ṣé wọ́n rè?
Èmi ni bọ́dà Àdìsá.
Ṣé wọ́n rè? Kí ló jẹ? Ó máa ti tóbi díẹ̀ sí i.
Àyíkọ́ tóbi jù mí lọ.
Ó ṣùọ̀, ìwọ kan bí ẹ̀gbà báyìí fi sọ yìí.
Ẹ̀gbọ́n wa ni o, ẹ̀gbọ́n alábúlé lọ, ẹ̀gbọ́n Àdìsá nìyẹn, ọlọ́wọ́ fọ́nì gan, mo máa ń gbádùn láti wà pẹ̀lú.
Ó lọ super bed ni.
Mo tóbi báyìí.
Ó ti tóbi.
Ẹ̀yin gan ti yàtọ̀ sí bí mo ṣe fi yín lẹ̀.
Ẹ́ ó pọ̀ yàtọ̀ lára mi ò rí mi ní.
Ẹ ti fresh gan, nǹkan ti yàtọ̀ o. Ọlọ́run, nǹkan ti yàtọ̀, as in àwọ̀ yín ti cool gan.
Ní kíni yé nítorí eléyìí tá gbé káàkiri, eléyìí tá gbé kiri.
Ẹ̀yin lẹni mọ́tò yìí. Nǹkan ti yàtọ̀ gan o.
À ń gbìyànjú ẹ díẹ̀ díẹ̀ náà ni Ọlọ́run bá bá wa ṣe, àwọn kan ti wà lù.
Ẹ ti wà ń gbòòrò. Ẹ mọ̀ pé mo sọ fún yín náà tẹ́lẹ̀ pé ìgboro lọ̀gá wà, ibẹ̀ lọ ti mú sára. Ẹ̀yin náà ti wà ń bẹ̀ ṣe ti bó ṣe ń lọ. Kò sí wàhálà àbá. Ẹ mọ̀ àwa náà kọ̀ wá síbí bá wá wo nǹkan ládùúgbò yìí ni. Ọ̀rẹ́ mi ló ṣe kọ́ bíbá yìí, so wa kọ̀ wá wò ni.
Àmọ́ èmi ò gbàgbé ilé, mò ń lọlé o.
Ẹ gbàgbé, èmi kan ò gbàgbé ilé.
Máa ń lọ bẹ̀ dáadáa dáadáa. Ìgbà tí mo lọ gbẹ̀yìn, òun ni mo gbọ́ pọ́n ní mọ́mí ẹ̀ wọ́n lórí ṣubú lórí àga. Ṣó dẹ̀ ti pè wọ́n, ti wà láàfíà wọn.
Máa ń lọlé lẹ́kọ̀ọ̀kan tó bá ti fẹ́ ṣọdún kinní kan, ọdún kinní kan.
Ọdún ni wọ́n dúró dè. Èmi ìjà àdúgbò mi mú lọ́hùn.
Kò sí wàhálà àbá.
Báwo wá ní nǹkan?
Bọ́ apá.
Èèyà tá ń lélẹ̀ yìí.
Kan náà àwọn mọ́tò táwọn máa ń gbé kiri nìyẹn.
Hello.
Kẹ́yìn kan wà ń gbé kiri.
Mo ń gbọ́ ẹ̀ náà.
Ilé ọ̀rẹ́ mi la kàn wá wò, ó ṣe kọ́ ilé kan.
Ó ti sán àbí?
Tí mo lọ tí mo rí wọn gbẹ̀yìn, ọ̀nà náà ṣubú lórí àga.
Ok. Bá sọ̀rọ̀, bá sọ̀rọ̀. Gbà gbà. Bá sọ̀rọ̀, ó dàbọ̀ ti sanwó yẹn.
Hello? Alpha, Alpha, èló ló san? 20 million. Although 25 million mo expect, but 20 million yẹn náà pa ó ṣọmọ ta. Ó ti yẹ táwa náà bá ti kúrò níbi ilé là ń bọ̀, àwa bùnkọ́ ayé, ó ti yẹ pop anything lálẹ́ òní wọ́n á gbà. Ẹ kò sí wàhálà, kò sí wàhálà.
20 million. Sadiku, 20 million. Àbí mi ìmọ̀ iye owó mọ́ ni 20 million ló pé. Ìwọ Sadiku gbèkúlé mú ₦20 million. Iṣẹ́ kí ló ṣe tó fi rí ₦20 million? Kí lẹ́jọ́ ṣe? Bẹ́ẹ̀ náà ló sọ pé lè ló ní ilé yìí.
Ọlọ́ ẹ̀kọ́ máa ń bọ̀ sí mi. 20 million ó kéré nǹkan tó lọ́n lè ṣe. 20 million kò tó wá ná láàárín ìjọ 4 sí 6. Òun ló kọ́ bíbá yìí.
Ẹ jọ̀ọ́, bólẹ̀ tí ń rí 20 million.
Ẹ fẹ́ já síṣẹ́, ẹ ti gbọ́n pé èèyàn lè fi typewriter ṣàṣẹ.
Ìyẹn pé ó ní pàtó iṣẹ́ kan tẹ̀ ń ṣe tẹ́ ẹ̀ fi ń rí owó tó lè tó bẹ́ẹ̀. Tírú eléyìí tó fi lè kọ́rú ilé yìí, irú ọmọ títí ní ó kọ́rú bíi. Dáàdì ẹ̀ ń kó fún ẹ̀ báwọn kọ́ lọ àbí.
Ẹ má wọrí, ó máa já ẹ̀yìn ẹ̀ fi yẹn lẹ̀.
Irú eléyìí náà láńlọ́ọ̀dù. Wọ́n á máa ṣe mítìnì àwọn láńlọ́ọ̀dù àdúgbò, òun náà débi alóhùn láńlọ́ọ̀dù ni.
Yóò nà á, ká tó bẹ̀rẹ̀, ká tó parí ìkọlá tí ń lọ landlord meeting.
Eléyìí ó rí pórí mi ti burú. Ohun tí mo gbé dání tí mò ń ṣàkọrè mi ò tí ì nílẹ̀. Ọlọ́run mi ì tí ì nílẹ̀ níbí kankan.
Ẹ wọ ẹ̀gbọ́n ẹ̀gbọ́n tó ṣẹlẹ̀, máa já yín tán, máa já yín sí level yẹn. Ẹ̀yin gan ti upgrade. Tẹ bá fẹ́ upgrade kúrò level tẹ wà kẹ́ tún bọ́ sókè, máa já yín tán. Mọ́tò yìí ẹ máa ra mẹ́ta ilé láàárín ọ̀sẹ̀ kan. Ó ti yé yín. Ẹ kún nọ́mbà yín síbi lọ́wọ́ kan. Tèmi bá ti gba nọ́mbà yín, máa ṣá yín wọlé. Ó ti yé yín.
Kí n pọ́n nọ́mbà mi síbí, wà wá ṣá mi. Jọ̀ọ́ torí Ọlọ́run, tó bá jẹ́ bẹ́ẹ̀ ṣe ṣára yín nìyẹn tí ₦20 million fi ń yọjú, yá ṣá mi o.
Kíákíá kò ṣàmì, máa pọ́n nọ́mbà mi lọ́wọ́ kan lọ́wọ́ kan ń sìn, máa pọ́n wọlé, bẹ̀rẹ̀ sí ní ṣàmì jọ. Jọ ṣàmì ṣàmì jọ ṣàmì ṣàmì mú láì 20 20. Bí wọ́n ṣe ń sọ pé mo máa gbèrò tó bílíọ̀nù ń bọ̀, mo fẹ́ rí jọ ṣàmì.
Ẹ máa rí mílíọ̀nù yẹn ayọ̀. Àwa lọ celebrate ní ẹ̀gbọ́n tí yé yìí. À á pè yìí, ẹ get.
Sadiku.
Bàbá.
Sadiku.
Bàbá.
Jébẹ̀tì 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 jébẹ̀tì. Ah.
Zainab, bá mi sọ nǹkan tí bàbá olóyè rẹpẹtẹ yẹn tó ṣe.
Ní ọ̀sán yìí, wọ́n pè mí, wọ́n ní pé kí wá lọ bá wọn ra nǹkan wá. Ṣàdédé ni mo wọnú compound wọn, ló bẹ̀rẹ̀ sí ní fọwọ́ tẹ̀ mí lára, fọwọ́ pa mí lára. Mo wá wò pé kí ló ń ṣe wọ́n. Mo lè sáré bọ́ síta nínú compound yẹn tí mo fi bẹ̀rẹ̀ sí ní bọ̀ nílé.
My dear, can you just imagine? Can you imagine? So tí àbúrò mi ò bá sá kúrò ní compound bàbá olóyè yẹn, ó ṣeé ṣe kó bá àbúrò mi lájọṣepọ̀. That man, that idiot. Ah ah, what rubbish, what insolence. Wọ́n fún nǹkan tó ṣe yẹn, màá lọ report ẹ̀ fáwọn ọlọ́pàá. Eléyìí tó ṣe yìí, á fi ṣàṣemọ́ ńlá ayé, ńlá ayé tó bá tún láyé wa kò ní dọ́rọ̀ ẹ̀wò mọ́.
Ẹ jẹ́ ká ní sùúrù, ká dúpẹ́ pé kò jù báyìí lọ. Tó bá jẹ́ owó jù báyìí lọ, kí la bá máa sọ? Wọ́n dẹ̀ ní tíyàn bá dàgbà ń yógun jà ni. Ohun tó sọ pé Àdìsá ṣe lábúlé kó tó di pé ó wá sí ìgboro, òun náà rèé o. Léyìí tó túmọ̀ sí pé kò fẹ́ tọwọ́ ọmọ ẹ̀ báṣọ. Ẹ jẹ́ ká ní sùúrù, ẹ jẹ́ ká máa ṣọ́. Tí ò bá fi ọwọ́ síbi tó yẹ kọ́wọ́ ẹ̀ gbé, àmọ́ tó yẹ ká fẹjọ́ ẹ̀sùn, àmọ́ tó yẹ kí a fọ̀rọ̀ yìí lọ. But for now, ẹ jẹ́ á ní sùúrù.
Zainab, wọnú ilé lọ.
So ohun tí mo fẹ́ sọ kọ́.
Mi ò sí ní the mood. Àdìsá, Àdìsá, Àdìsá bí kí náà pè. See, that man, that old, wọ́n tí bá rí, màá bò bí ọ̀rá ṣe ń bò ṣúgà ni.
No, no, ṣó
No, o take it, má take it easy pẹ̀lú mi o, because mi ò ní take it easy pẹ̀lú my that I can't just imagine that idiot.
Má take matter
Kò sí wàhálà, má worry.
So ẹ ṣe insist pé fẹ́ mọ bóyá ń lọ lórí Flatbush. Àwọn boys tàjọ ń kóṣẹ́ wọlé, tàjọ ń kóṣẹ́ jáde náà ni. So pàdí mi nìyẹn. Àwọn náà ní ẹ rí, àwọn ló wà nílẹ̀ yìí. Wọ́n kéré bọ̀, wọn jù báyìí náà lọ. Àwọn ọ̀rẹ́ mi tó dẹ̀ ń tẹ̀ṣẹ́ yẹn náà ni. Ṣẹ́gun ni.
Ṣẹ́gun, ah, pẹ̀lẹ́.
Yes, sir.
Pẹ̀lẹ́.
Yes, sir.
Yeah, so ọ̀rẹ́ mi ni ẹ mọ̀ òun dáadáa, small landlord.
Ọ̀rẹ́ mi, ó wá fìlà mórí.
Àbálá.
Ó tún wá kéré sí i. Bùbá àti ṣòkòtò tó wọ̀ yẹn tiẹ̀ tún gbé ẹ̀ga díẹ̀ wá ní ṣóńṣó bí ìdóyin.
So ẹ̀gbọ́n, àwọn nǹkan tẹ̀ ń wò yìí náà ni wọ́n pè ní laptop tó fi ń tẹ̀ṣẹ́ yẹn, ẹ get. Àwa báyìí wà yìí, ìka là ń tẹ̀ o, àwa lọmọ tẹ̀ka-tẹ̀ka, ẹ get. Tẹ́yìn gan tẹ́ bá wà interested, bẹ́ẹ̀ ṣe sọ pé wà interested, ìwé lẹ máa kà, tẹ́ bá mọ̀ wé, ẹ̀kọ́ bẹ̀ sí ń tẹ̀ka, ẹ̀yin náà wà nínú club yẹn nìyẹn, àwọn tó ń fi typewriter ṣàṣẹ lọ́wọ́ kan.
Àwọn nǹkan yìí, inú ẹ̀ lè ti ń rí ₦20 million jáde.
Ah ah, ẹ lè rí more than 20 million, even 50 million sef, tẹ́ bá ṣiṣẹ́ dáadáa.
Tẹ́ bá mọ iye owó tá ti rí pẹ̀lú àwọn nǹkan tó ń tẹ̀ yìí lásán, ẹ̀yin gan máa máa tẹ̀ka lọ́wọ́ kan ni, ẹ get.
Mo lè tẹ̀ka.
Ẹ lè tẹ̀ka.
Máa tẹ burúkú bá.
Kò sí wàhálà, ẹ get. So tẹ́yìn gan bá ti fẹ́ já síṣẹ́ yẹn tán, ara àwọn nǹkan tẹ́ máa kọ́ rà ní, ẹ wá gba lecture, tẹ́ bá mọ̀wé, tẹ́ dẹ̀ ń tẹ̀ka déédéé lọ́wọ́ kan, ẹ̀yin gan ti join club àwọn tó ń fi typewriter ṣàṣẹ nìyẹn.
Àwọn eléyìí tèmi wò yìí, ó kéré sí eléyìí.
Ṣẹlẹ̀ àwọn ilé tó kéré yẹn, packaging lásán ni, ẹ get. Ọkọ̀ upgrade laptop sí level yẹn ni, the same iṣẹ́ ló ń ṣe. Téèyàn bá tẹ A ń bí, A náà ní B, ẹ bá tẹ B ń bẹ̀, B náà ni.
Ńlá ìlẹ̀mí fẹ́ torí kí owó tó tóbi kó lè máa jáde láti bẹ̀, àbí kò yẹ? Ẹ̀mí mi sọ wípé tí n bá ra ńlá yìí, owó tó tóbi á máa jáde láti bẹ̀. Jọ jẹ́rìí lé á tèlò.
Owó kékeré ni sir.
Ẹ owó kékeré ni bóyá sọ yẹn. Tí wọ́n fẹ́ get eléyìí lọ́jà ń sìn, àwọn kan tiẹ̀ ti drop gan, so àwọn eléyìí wọn ju 200K lọ.
Two
200,000.
200,000 ó lẹ́yọ̀kan yìí. Ah, mo lè ra márùn-ún.
Márùn.
Márùn-ún, ah, ibi 1 million yẹn máa dẹ̀. Ah, mo lè ra márùn-ún.
Ẹ kò sí wàhálà, kò sí wàhálà. Tó yín bá ti ready, ẹ̀yẹn kò jẹ́ kémi mọ̀. Àní kò gbé wá, àbí káwa náà wọ ọjà fúnra wa, ká lọ mú ìyí tó bá wù yín, colour tó bá wù yín, ẹ kó wọlé lọ́wọ́ kan, ẹ ka manual, ẹ̀yin gan máa máa sa iṣẹ́ lọ́wọ́ kan.
Ah, àwọn kìíní fine ṣá.
WV àbí kí wọ́n kọ̀ yìí?
HP ni.
Fish.
HP.
Fish P.
HP HP.
HP HP.
Ẹgbẹ́ ìwà yẹn wọ́n tẹ̀sí wá ṣe kó simple, yóò bẹ́ẹ̀ gan wà.
Yóò bẹ́ẹ̀ wà.
Yóò bẹ́ẹ̀ wà.
Ọmọ nìyẹn, jọ tó lọ, yóò bẹ́ẹ̀ ni kó bá mi wá. Gbọ́ jọ Yorùbá yẹn, Yorùbá ẹ̀ kọ́kọ́ ni kó bá mi wá, má dojú tẹ̀gbẹ́ mo gbọ́.
Ẹ kò sí wàhálà.
Yorùbá ni kó bá mi wá, àwọn baálẹ̀ dáràn làbúlé.
Kò sí wàhálà.
Mo gbọ́, Yorùbá ẹ̀ kọ́kọ́ ni má ka ẹ̀ rárá. Ẹ wò, ẹ ní sórí burúkú, ìbàjẹ́ òní dé bá yẹn wò. Mo ní àwọn owó kan nínú ilé, ẹ̀jẹ̀ kí n ṣàjọ. Ṣé ọ̀kẹ́ márùn-ún ni mo fẹ́ rà? Bó bá jẹ́ méjì náà láríra lé ní àdẹ́ra bíyà bíi tó kù ní bí ọ̀sẹ̀ tó ń bọ̀.
Ẹ kò sí wàhálà.
Ṣé Ọlọ́run bọ̀ sí?
Ẹ àwa wà níbí.
Mo bọ̀, mo bọ̀ pẹ̀lẹ́. Alárafa bàbá, alárafa mi, alárafa mi, alárafa mi, mo bọ̀, mo bọ̀ sí.
Bàbá àgbàlagbà. Bàbá kò sí wàhálà.
Ọmọ báwo ṣe ẹ̀ ọ̀hà ó tiẹ̀ ti reply. Ó máa tó máa ṣe báyìí, ó máa format tá a máa ń jù yẹn, òun ló máa jù sí. Wàá jẹ́ òun reply, ó ti yẹ. Máa bá aṣẹ la máa mówó sára. Kò sí wèrè, kò sí wàhálà. But ibi dry, ó fi pé ibi dry.
Bàbá tó ránṣẹ́ àárín náà.
Wọ́n kí ló ń ṣẹlẹ̀ náà, ṣe bọ́n wọ́n bàbá yẹn kìíní fún wa. Àwọn ẹ̀kọ́ kó nǹkan wọlé náà ká bù nǹkan àyà náà. Ẹ̀ ká máa pop nǹkan tí inspiration ṣe máa ń wá nìyẹn. Kí ló ń ṣẹlẹ̀?
Má pẹ́ ṣáà.
Ẹ ti pẹ́ jù náà. Báwo lẹ máa ń wà báyìí all the time now? Ẹ dẹ̀ máa pẹ́ tẹ́lẹ̀ bá rán iṣẹ́.
Kíní tí ẹran mi rèé, n ò rí ẹnẹsí eléyìí mo rí olórí góòlù yìí òun ni mo rí, àbí mọ̀ẹ́tì ò sí ẹnẹsí yẹn lọ́wọ́. Mo wá rí pé àǹdírẹ́ lélẹ́yìí òun náà ní orí góòlù.
Ibi ni Sodiq ń gbé ń sìn lẹ́yìn tó bá àdúgbò ajẹ́ tó wá sáwá síbí, Ọlọ́run ti mú ẹ.
Kí lẹ mí? Mo sọ fún yín pé kẹ́ra mọ́ ẹ̀sẹ̀ rẹ nẹ́sẹ̀ rẹ nìtì. Kí ló ṣẹlẹ̀ náà? Bọ́ọ̀lù ẹ̀ máa ń ṣe báyìí náà. Ah, èmi ò láìkí gbogbo àwọn nǹkan tẹ́ máa ń ṣe yìí o. Ẹ wá lọ rí ilé wa. Eléyìí ò lè ṣiṣẹ́ tí mo fẹ́ kó ó ṣe náà. Ẹ mọ̀ ọ́ tẹ́ máa ṣe. Ẹ máa padà lọ, ẹ bá mu, ẹ bá mu. Ẹ bá mi lè. Ẹ padà lọ kẹ́ lọ rẹ nẹ́sìn yẹn wá. Máa manage ẹ bẹ́ẹ̀.
Nípa àlọ́ ọ̀nà tuntun.
Kí lẹ mí pé ọ̀hún túnú kí ni? Ẹ lè lọ àbí ojú tí ń ròyìn àbí? Ó dàpẹ́ tí ríṣẹ́ tí lè po. Màá máa rán iṣẹ́, máa sọ pé ẹ lè lọ. Mo dẹ̀ ń fún yín lówó every week. What do you mean?
Kò sí wàhálà, á lọ. Ń gbọ́ jẹ́ pé ẹnẹsí ni fáyín mú lónìí, á lọ rà náà ni. Ọ̀dà kò burú, á lọ.
Ẹ wá, kí làwọn kan tẹ́ máa bá mi? Ó dàpẹ́ tí ríṣẹ́ mi àbí?
Màá lọ rà, ibi kí n sá ti rà náà, màá rẹ̀ ẹnẹsí wá. Ọlọ́run yà ẹnẹsí wá, ẹ̀yẹ pẹ́ ẹnẹsí rẹ̀ fẹ́ mu.
Ó bàbá yìí ná. Kí ló máa ń ṣe wọ́n ná? Mi tẹ̀ ráyè tí ń fọ̀ náà.
Uncle, ṣé pé ẹ sọ fún mi pé Mr. Adéyanjú ò gbé bíbá ẹ mọ́ ni?
Ó tún tó bí ọdún 5 tó ti kú ládùúgbò yìí. Wọ́n ti lọ sí site wọn.
Mo bá tán, kí ni mo fẹ́ ṣe báyìí? Ẹ jọ̀ọ́ uncle, ṣé ẹ mọ size wọn yẹn?
Ah, mi ò mọ bẹ́ẹ̀ torí èmi náà travel gbà yẹn, nígbà tí màá fi dé ni mo gbọ́ pé wọ́n ti lọ sí site wọn.
Ló bá tán.
Mi ò mọ̀. Ah, Yẹ́misí. Báwo, mo lọ́dà.
Yẹ́misí.
Àǹtí,
Báwo ni?
ojú yín lélẹ̀. Ẹ ṣàkójọ mẹ́ta.
Ojú mi rèé o, ìjọ kan pẹ̀lú.
Ojú tó rí yín gbó o, mo dẹ̀ gbọ́ gbogbo ohun tó ń ṣẹlẹ̀ sí yín, sister.
Nǹkan tí mo ṣàrántí ni pé jíjí tí máa jí báyìí, hospital ni mo ti lajú, gbogbo òye mi.
In fact, ìgbà tí mo gbọ́ sister, Ọlọ́run àánú yín ṣe mí. Bọ́ mi mọ̀ tí mo ṣe lè get yín ni.
Tí ẹ̀mí bá wà, ìrètí ṣì ń bẹ.
Anyway, adúpẹ́ mi.
A dúpẹ́ fọ́lọ́run ọba.
Èmi gan bá yín dúpẹ́. Èmi gan bá yín dúpẹ́. Anyway, good to see you, sister. Ẹ pẹ̀lẹ́.
Nice to see you too.
Kí lẹ wá ṣe ní àdúgbò wa bíbí?
Mo wá Mr. Adéyanjú wà ní, mo ti mọ̀ wọ́n ti pẹ́. Nígbà tí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ní ọ̀dọ̀ wa yẹn ṣẹlẹ̀, ìtìjú yẹn ò lè jẹ́ kí n dúró mọ́. Mo ṣe ní kí n máa bọ̀ ń bíbáyìí pé tí bá dẹ̀ rí àwọn, wọ́n á lè tọ́ mi síwájú. Wọ́n ṣe náà ti kún lọ sí site wọn nìyẹn.
Tí ìzú ẹ̀ṣà sister. Ẹ̀yin bíbí náà lè àwa náà ń gbé mà.
Yeah, that's nice. Ìjọ tí ìrìn bá ti gbé mi kọjá ń bí, màá wá kí ẹ.
Ẹ ṣé gan, ẹ ṣé.
Nice to see you. Eh?
It's a pleasure, ma. Ẹ ṣé gan, Olúwa wà pẹ̀lú yín.
So take care. Bye.
Ok, ó dà wá, ẹ pẹ̀lẹ́ mà.
Uncle, ẹ ṣé gan. Ó dà wọ̀.
Ẹ̀gbọ́n, abẹ́rẹ́ mi tí mo wò yìí.
Ṣé o mọ arábìnrin yẹn?
Ẹ̀gbọ́n, tẹ́ bá mọ woman tó lọ nísinsìnyí, ibú bàbá owó ni.
Kí ló ṣẹlẹ̀ sí wọn?
Ọkùnrin ló sọ wọ́n dẹdun arinlẹ̀ bẹ́ẹ̀ yẹn o.
Ọlọ́run ṣàánú ọ.
Àmín, àmín Kristi.
Mo ló dà.
Ẹ wo, mo fẹ́ dísàlẹ̀ ń bẹ̀ yẹn, ẹ̀gbọ́n.
Ok, má pẹ́.
All right, kẹ́ take care.
Kí ni kí n lọ bẹ̀rẹ̀?
Kí n la pẹpẹrẹ mú ẹ nìyí. Mo fún ẹ lówó mọ́tò ní kó dìde kó o máa lọ.
Ó fún mi lówó, tó bá wá fún mi lówó, èló ló fún mi? 3,000. Owó kí ni kí n fi ṣe? 20,000 lọ́wọ́ mi jàre àwẹ̀. Ẹ́
Èmi ló dowó.
ó ń bi mí o, ta lèmi ó bi?
Iṣẹ́ wo ló bá mi ṣe? Ọjà wo ló gbé wá síbí tó o wá tà fún mi tí màá fi fún ẹ ní 20,000? Kò yé mi ní o.
Wo, n ò sọ fún ẹni, 20K ni mo máa gbà kúrò níbí báyìí. 20,000, 20 solid thousand ni mo máa gbà kúrò níbí báyìí. 1, 2 tó fi dé 20. Bá mi kó 20K kó wọlé kó jáde, ó wá kó 3,000 olórí burúkú wá sí báyìí. Kí ni kí n fi ṣe?
Ṣólóṣó ni ẹni.
Olóṣó kọ́ ni mí, alájẹ ni mí.
Kó tiẹ̀ jẹ́ pé olóṣó ni ẹ, kó jálá jẹ̀ gan, kó jẹ́lé mèrè gan. O gbọ́, ìyàlá ya yín mi ò ràn. Kò yẹ gbogbo tó kó wá síbi tó wá tà tó ṣe mọ́mọ́mọ́mọ́ sẹ́yìn bíi búùtù mọ́tò ṣọ́ọ̀kì mi ò bẹ́ẹ̀ tú wò. Ó ṣàkórí burúkú ẹ, o kó ṣe ààrẹ o kó wọnú ilé yìí sí. Kì í ṣe pé bóyá mo di ẹ̀ mú àbí pé bóyá mo bẹ́ẹ̀ ṣe nǹkan kan. Kí wàá ní túmọ̀ eléyìí tó wù? Kí ni tèmi pẹ̀lú gbogbo rádaràda tó ń bá káàkiri? Orí pátá àrọ̀ tó ti jókòó síbí, mi ò dá sí ẹ, mi ò ta sí ẹ. Mo rò pé ká lóò ní tìjú ni wàá ti dìde wàá ti máa lọ. Ọjà òṣì tó gbé wá mo ní kò wọ̀n mi, mi ò rà. Ó dẹ̀ máa lọ kó o kúrò ń bí. Ìṣẹ́jú díẹ̀ ni mo fún ẹ o. Rí ẹ ò pè láwọn wò.
O ò ṣe nǹkan kan, kò ná mi lẹ́nìtìn. Ó wù ẹ́ ló ṣe. Wọ́n gbóúnjẹ wá fún ẹ, olóòjẹ́. Ṣẹ́nu dùn ẹ̀ ni? Ṣẹ́nu dùn ẹ̀ ni? Kí wàá ní tèmi pẹ̀lú pò ṣe? Ó ṣe nìyẹn. Dẹ̀ wọlé kó fẹ́mi 20,000 kí mi dẹ̀ rọra máa lọ jẹ́jẹ́ mi ni ò bá sí wàhálà.
Bàbá ẹni kó lọ pè wá kó wá gbowó ìlọ́wọ́ mi.
Ẹ́
Ìyálákù jẹ́ ẹni kó lọ pè kó wá gbowó lọ́wọ́ mi. Mo rò kò rí ẹ dàrú. Mo ń fún ẹ níye ìṣẹ́jú díẹ̀ ni o. Tó bá pè máa nu ẹ̀ jáde ni. Ìjọlá o.
wo, mi ò láìkì nǹkan tó bá mi sọ o. Gbogbo bó ṣe sọ yẹn mi ò láìkẹ́ rárá. Má sọ bẹ́ẹ̀ mọ́, mi ò fẹ́ bẹ́ẹ̀ mú láriwo. Ó rí pé mi ò pariwo. Mi ò tí ì pariwo o. Mi ò tí ì pariwo rárá. Èmi ló sọ fún pé ìyá alákù bàbá mi ni kí n lọ pé. Ìyá alákù ìyá ẹ níbi tí ìyá ẹ wà ni wàá ti lọ pé. Ó gbọ́. Wọlé kó bá mi kó 20,000 sí o. Mi ò fẹ́ bẹ́ẹ̀ fà wàhálà o. Tí wọ́n á bẹ̀rẹ̀ ariwo pẹ̀lú ẹ̀, ò ní dúró wò tán. Lẹ́yìn kó wọlé sí kó fún mi 20,000 kí dẹ̀ máa lọ. Kò sí nǹkan mímọ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Bí mi bá dẹ̀ gba 20,000 mi ò ní kúrò ní báyìí.
Èmi olórí.
Ẹ́
Èmi Àdìsá olórí. Ni wọ́n bá sọ òwúra dáadáa. Ó máa jọlá ìwọ̀ tí mo ti jẹ, ó máa jọlá nǹkan tó ti bọ́ sọnù lára mi. Tí ò bá sọ láǹkan tó ti bọ́ sọnù lára mi, irú ìwọ yìí, ìwọ yìí. Wá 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 jọ sọ̀rọ̀ kí orí ẹ kúrò kúrò kó làlàáfíà. Àbó yáwèrè ní irú ìwọ yìí. Màá fi ẹ́ gún nǹkan ni. Kò sí èrè dànù. Èmi tó o bá dídé bẹ́ẹ̀ má dẹ̀gbẹ́ dúgbò ẹ o. Onírànú òṣì. Bó ṣe rí gidi mọ̀, wó di. Ọmọ látọrọ olóṣó làbí. Ó sùn lẹ́tọ̀ ìdí ẹ̀ tó sùn lọ́tọ̀ wòrán wobi tó rí wà wobi tí jìgá dé. Kí ló ń ṣe? Ó dàrú. Ẹgbà ẹgbà ẹjẹ ẹjẹ ah! Ayé mi ti rú, ayé mi ti rú, ayé mi ti rú. Dìde dìde dìde, wo bí wo bí olóṣó olóṣó òde olóṣó òde gbogbo tó bá fẹ́ máa fún olóṣó jọ. Ah! Ayé mi ti rú. Mo bẹ́ẹ̀ ṣe mo bẹ́ẹ̀ ṣe rí. Mo
Ẹ sà, sí o sí o sà, ẹ mo bá lórí mo gbọ́ yé.
ayé yé ayé mi ti bàjẹ́, yé ayé mi ti dàrú, yé gbà mí torí Ọlọ́run ti dáràn kò mí mọ́.
Ẹ kí ló ṣe wọ́n, kí ló ṣe wọ́n? Ẹ kòkòrò ẹ wọ́n mọ̀ kẹ́
Ẹ bá yẹ̀wò, ẹ bá yẹ̀wò, ẹ bá tún gbọ́, ẹ gbórí sí i.
ẹ wọ́n gbọ́sẹ̀ no ringing.
Kí lẹ̀ ń gbọ́, kí lẹ̀ ń gbọ́? No ringing.
Wọ́n ti lọ sà, wọ́n ti lọ pátápátá.
Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Ó ti lọ, ó ti kú, ó ti kú.
Kódà wọ́n ti ẹ
Ẹ mo ti gbé ọwọ́ ẹ̀ wúwo, ọwọ́ ẹ̀ wúwo.
owó wo sà, wọ́n mọ̀ mọ́ kódà àwọn ògbọ́n wọn ò mí lẹ́yìn o.
Ẹ gbà mí. Ah, ayé mi ti bàjẹ́.
Bó lè ṣe sà?
Kò tí ẹ̀ yé mi, kò tí ẹ̀ yé mi. Mo ti ṣorí burúkú báyìí.
Ẹ tó jẹ mọ́lẹ̀.
Ayé mi ti bàjẹ́. Yé, kí ni mo fẹ́ ṣe? Kí ni mo fẹ́ ṣe? Ẹ mọ̀ tá a lè ṣe. Ẹ jẹ́ ká fi ní ìdì mú, ká lè máa fi gbé lọ sọ́sìpítù.
Ẹ má fi di, ẹ má fi di, ẹ má fi di, ẹ má fi di sá.
Ó ṣe é ṣe kó wẹ̀. Ẹ wò, ẹ wò, ẹ jọ, ẹ mọ̀ tẹ́lẹ̀ ṣe. Ẹ wò bí ẹjọ́ tó lọ. Ẹ lọ bá aṣọ wa, ẹ lọ má aṣọ ńlá wa. Aṣọ tó bá tóbi tá a bá fi dì lórí mọ́. Ẹ bá wọ aṣọ ni, ẹ bá wọ aṣọ, aṣọ ni kí ẹ bá wọ. Aṣọ ni kí ẹ bá wọ.
Ìtàn yẹn tuntun wà mẹ́wọ̀n.
Ẹ bá ẹ lọ ẹ filẹ̀ à.
Ẹ
Ayé mi ti bàjẹ́, mo máa gbó lóṣù dáràn, mo gbó lóṣù dáràn kí ló ṣe lẹ́yìn.
ẹ sà, ẹ sà, ẹ sà, ẹ pẹ̀lẹ́ sà,
Tani? Bákàsí.
ẹ sà,
Ọlọ́pàá mọ̀ wé, kí ló ṣẹlẹ̀?
ẹ sà, ẹ wo, èmi ti jẹ́ káwọn ọlọ́pàá mọ̀ bí ṣe ń lọ sà nípa ti àǹtí jóni tí tẹ sọ aṣọ nù, tẹ sọnù sà. Mo ti ṣàlàyé fún èmi ọmọ mi, mo ti fẹ́ parọ́ mọ́ sà. Frustration life ni mo ń gbé, ẹ̀mí mi gbọ́n bẹ́ẹ̀ ní ti kíní bọ̀ mí lẹ́nu, mo bẹ̀rẹ̀ sí ní ká ni mo ti ṣàlàyé gbogbo ẹ̀ sà. Nígbà mo ti àrí bájínà tó lọ wọn ẹni tí ra tó lélẹ̀ máa da ẹ jẹ́ n ṣàlàyé, mo ti ṣàlàyé gbogbo ẹ̀ fún wọn.
Ẹ mọ̀ wulẹ̀ tó sọ kankan mọ́ sà. Ti sọ bó ti jẹ́ fún wọn sà. Àwọn nù ọ̀gá nù.
Mr. Man, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ pátápátá ni gateman ti ṣàlàyé fún wa. Torí ìdí èyí, you are under arrest. Stand up.
Stand up! Ẹ̀mí mi ò gbé ní kìí ṣe pé bóyá mo wíkẹ́ẹ̀dì bẹ́ẹ̀ náà. Ẹ̀mí mi ò gbé.
Bákàsí, Bákàsí, yóò lè ṣe bẹ́ẹ̀. Bákàsí!
Bákàsí. Ah, ẹ sà. Ẹ sà.
Ẹ̀rù yín bà mí.
Ẹ má bẹ̀rù mi sà. Ọlọ́run tó dá wa ní ká jọ bẹ̀rù. Ẹ má bẹ̀rù mi rárá sà.
Ara dẹ̀ ń fún mi sí yín. Mo rí wípé nǹkan tó ṣẹlẹ̀ sí mi nínú ilé yìí láìpẹ́ láì jìnnà, èyí máa sọ fún èèyàn tó dẹ̀ máa dá wàhálà lẹ̀ sí mi lọ́rùn.
Láíláí láíláí sà, nítorí tó bá ti dé báyìí kì í dọ́rùn àgbẹ̀dọ̀ mi tó bẹ́ẹ̀, mi tó bẹ́ẹ̀.
Bàbá Kazeem, ẹ̀yin máa sọ fún yàn àbí?
Láíláí.
Tẹ́ bá ṣèlérí fún mi pé ẹ ò ní sọ fún yàn, tẹ́ ẹ dẹ̀ sọ fún yàn, kò sí nǹkan kan tẹ́ ẹ fẹ́ láyé tí mi ò ní ṣe fún yín. Mi mọ nǹkan o. Ìyẹn tẹ́ bá ṣèlérí fún mi pé ẹ ní sọ fún yàn.
Mi ní sọ fẹ́ da Ọlọ́run kan rárá.
Ó dá yín lójú.
Bẹ́ẹ̀ ni sà.
Àmọ́ bí mo ṣe ń sọ tó yìí, tẹ́ ẹ bá wá padà lọ sọ fún yàn.
Sọ fún yàn kẹ. Yọjọ́ tí wọ́n fẹ́ nìkan kan lásìkò yìí. Èyí máa ń rúṣin tí mo fẹ́ ni kì í ṣe báyìí. Ìwà ká máa ra ilé fún yẹn bíi junior. Àsìkò jẹ́ mi ló dé yìí. Èyí máa ń ronú nǹkan gidi ni o. Ọ̀gá sà, ọ̀gá o, ọ̀sà. Ẹgbẹ́ sà, ẹ sà.
Kí ló ṣẹlẹ̀?
Àwọn ọlọ́pàá yìí ló wà, wọ́n ní àwọn sáfẹ́rẹ́ yín.
Kí ni gbogbo rádàdà tójú mi rí yìí? Ṣé torí n tó ṣẹlẹ̀ náà lè ṣe gbébọn ìdání tó ń nàbọ̀n sí mi? Kí ló kọ́ pàdé?
Láti Alágolo police station láti wá.
Ẹ bá wà látòníke, kódà kẹ wá látòní dúrọ̀mù, ẹni bá jẹ gbì ló máa ń kú gbì. Bákàsí, kí ló ṣẹlẹ̀?
A gbọ́ àwọn information kan ńlá nínú ilé yìí ló jẹ́ kí a wá. A lè ní láti search nínú ilé. Search warrant wa lélẹ̀ for evidence. You go there.
Hey.
Bàbá Kazeem.
Yes sir.
Kí ló ṣẹlẹ̀?
Mi ò pọ̀ ẹ̀rí. Mi ò pọ̀ ẹ̀rí lórí gbígbé láìsí ilé iṣẹ́. Sálà wọn bọ̀, wọ́n sálà wọn bọ̀, wọ́n sá gbé ba dúdú lọ́ọ̀ni. Wọ́n gbé ba dúdú lọ́ọ̀ni.
Kí lélẹ̀?
Níbo?
Ẹ̀jẹ̀ lélẹ́yìí.
Ọ̀gá, ẹ sọ kínní inú dòní ni sà.
Ẹ̀jẹ̀ kọ́ lélẹ̀.
Bákàsí.
Yes sir.
Ẹ̀wẹ̀ ẹ̀wẹ̀ ní sùúrù. Mo ti ń fura bẹ́ẹ̀ náà kó tó dé pẹ́ dé. Ìpè ibì kan ṣẹlẹ̀ sí mi, ṣé bí òun rè máa explain fún yẹn jájọ́ ìrànjú kìíní láàrin ara wa ẹjọ́ tó lọ́wọ́.
Shut up! You are under arrest.
Bákàsí.
Yes sir.
Mo rí bẹ́ẹ̀ ò rí bẹ́ẹ̀.
Èmi kọ́ sá o, bọ́lá tí lè ní o.
Bákàsí.
Mr. Man, move.
Ah, mo máa ṣe.
Bẹ́ẹ̀ máa ti ṣe bí eléyà bí.
Bákàsí.
Máa fi ẹjọ́ òfin.
Yes sir.
Bàbá Kazeem.
Yes sir.
Ọlọ́run ti bẹ́ẹ̀ lẹ́nu ẹ̀gbẹ́ àjọ máa ṣe wọn lágbára Ọlọ́run.
Ẹ ní kẹlẹ́ lọ sáà kí n tó fọ́.
Very sure àjọ máa ṣe wọn ní sọ̀rọ̀ pé ilẹ̀ jù síbẹ̀. Ẹ mú dání ẹjọ́.
Ìrọ̀rùn fingerprint yẹn fọ́.
Tẹ̀lé mi fíńgà kíni.
Lórí kọ̀m̀pútà fún fingerprint.
Lóòótọ́.
Bẹ́ẹ̀.
Ṣé ká jọ wò wá rírọ̀ wò?
Yes sir.
Wà rírọ̀ wò wà lẹ́wọ́ ẹ̀ ló kú sí wọn kọ́ ló sọ fún.
Ẹ dákun, ọ̀rọ̀ yóò ní dàrú. Ṣé ẹjọ́ tí ọ̀gá gbé arábìnrin wálé, mo wà lẹ́nu géètì. Kò síṣẹ́ kankan tí mo ṣe lè kọjá gate man kí n sílẹ̀kùn kí n tì ní. Sàdédé mo wà ń ta ní mo gbádùn mo ṣe wọnú lẹ́nu nígbà àwọn àwọlé báyìí mo bá arábìnrin tó ti kú nínú ẹ̀jẹ̀.
Òun àtọ̀gá sì jọ wọlé tòótọ́ ni. Lọ́jọ́ náà bá ń gbẹ̀jẹ̀ ní ẹnu ní ẹgbẹ́ àfi bí odò ẹran. Mo ní ọ̀gá kí ló dé? Mo ní obìnrin ti kú máa wọn lọ ni. Ah, ó ti kú kẹ̀, kí ló bẹ́ ṣe sí? Bí sáà ti ń gbẹ̀jẹ̀ orí ẹ̀jẹ̀ gbẹ́rẹ́ wà tó tóbìnrin fi kú ọkọ lọ pátápátá. Wọ́n bá gbé wọ́n sì lọ rí sọnù. Èmi ò rí jù bá lọ. Kí lẹ́nu kí n sí géètì kí n ti géètì ní òṣìṣẹ́ kankan tí mo ṣe nínú ilé.
Kí ló á rò pé ẹ̀tọ́ ẹ jẹ́ nígbà tó rí nǹkan bẹ́ẹ̀ yẹn?
Àyèmí ẹ̀ mọ ẹ̀tọ́ tèmi lábẹ́ kan sísan.
Ẹ̀tọ́ ẹ ní wípé orí èèyàn tó pa èèyàn, ẹ̀tọ́ ẹ ní lábẹ́ òfin láti wá report.
Àyèmí náà mo sì ti wá rí bọ́ọ̀dù sí mo ti jẹ́wọ́ yìí.
That makes you an accomplice. Yes. Ọ̀daràn ni wọ́n náà, ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ ní wọ́n gangan náà ṣẹ̀ nítorí pé orí pé èèyàn pààyàn ò dẹ̀ wá report police station.
Àwọn yẹn pa.
You see, kò sí àṣegbé kankan, àṣepamọ́ ló wà. Kò sí bẹ́ẹ̀ ṣe lè ṣe nǹkan nílé ayé yìí tí àṣírí ò ní tú. Look at it now. Ọ̀tọ̀ ní information tó fún wa nígbà tó máa dọ́dọ̀ yín, ọ̀tọ̀ ní kọ́tà bá. Anyway, èmi ò kí ń ṣe adájọ́ o, agbófinró lèmi. Tí ó bá yá, wọn á kó yín lọ sí court, wọn á lọ dájọ́ ẹ̀yin àti adájọ́, ẹ̀yin àti wọn ní wàhálà bá.
Ẹ sáwọn.
Ẹ̀yin méjèèjì.
Èmi bó kò yẹ kí mi ó tún tẹ̀lé ẹ lọ kóòtù mi.
Wọn láti lọ.
Mo ti sọ tèmi.
Shut up! But bí n ṣe mọ̀ gẹ́gẹ́ bí agbófinró tí mo dẹ̀ ti wà lẹ́nu iṣẹ́ tipẹ́tipẹ́, mo sọ wípé tí wọn bá yẹgi fún yín, ẹ̀wọ̀n lè máa kú sí.
Àdìsá, ayé òde ní dá. Ṣé ọmọ gbọ́dọ̀ rí burúkú ní Àdìsá? Ayé òde máa bàjẹ́ ni. Ó fẹ́ bá yé ọmọ mi jẹ́. Ọba ọmọ mi ní àjọṣepọ̀ tipátipá. Àdìsá, ó ti ṣiṣẹ́ o. Ẹlẹ́dẹ̀ẹ́ máa tiẹ̀ ṣiṣẹ́ ni gbogbo ibikíbi tó bá lọ láyé ẹ. Wọ́n máa fi ẹ̀wọ̀n lògbà láyé ẹ ni. Ìwọ lórí burúkú olóṣì yìí.
Orí yìí ti burú. Ẹ wo mo tiẹ̀ ń lò. Orí ẹ burú, Adia. Orí ẹ ti burú. Ṣé o mọ̀ kí pé níṣẹ́ báyìí ni wọ́n mú ẹ wá sínú ìlú yìí? O mọ̀ kí inú ìlú iná bá wá sí. Tó ń tó báyìí ni wọ́n mú ẹ dé. O ò fẹ́ ga tọmọ yìí. Ìgbà tán mú ẹ débi, ṣé má máa ń kágbàdo fún wọn ni? Wọ́n á kágbàdo fún ẹ sínú abọ́. Ipe kó o lọ gbìn sí oko bàbá Kẹ́hìndé, bí iye tó bá rí náà máa fún ẹ. Ṣebí lára àwọn àgàtú tí bàbá Kẹ́hìndé ń lò tó ń bá wọn tó kò ṣe, ṣe bóun ló rọ̀wọ̀ gbá lóyún tó fi bí eléyìí tó bí. Àtìgbà tó tún wá bẹ́lẹ̀ yìí mí ìdá tó bí o. Aṣèrè ọmọ aṣẹ́wó ọmọ tó bí tó sọ pé òbí mọ, ó rí bá a ṣe dúró bí ẹ gbogbo èrè tán á mú wá bẹ̀bẹ̀. Aṣèrè rúurú oborùn owó ìyàgbọ́n lọ́mọ́ràn wòran, ó mọ́ mi lójú wòwòwò, ó mà mọ́ mi lójú, ó wá dé bíi sáìdì bíi ẹ wòrán ẹ wo bóyá gbójú dúró, ó wòrán wòrán, ó tún dọ́gbọ́n rẹ́rìn síbẹ̀, ọmọ ìdù.
Àdìsá, ṣe ọmọ pọ̀ lórí burúkú ní pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tó ń sọ yìí.
Ọmọ ìdù.
Ọdẹ máa ṣòfò dànù ni. Èmi ni wọ́n sọ pé mi ń ròdò báyìí nígbà tí wọ́n mú mi dé. Ṣé ló wá jẹ́ pé kó wọ́n jẹ́ pé ẹgbẹ́ ọmọ ọmọ ẹ ló wá mú ló wá bá ní àjọṣe?
Báyìí burúkú lọ ọmọ ọmọ ta ni? Ọmọ ọmọ irú eléyìí ló máa pè lọ́mọ mi, èmi ò bí irú eléyìí o. Ọmọ tó ti kún fáyà kún yìí ló sọ pé irú ọmọ ọmọ bá kọ́mú tó ń lò, kí ni sáìsì ẹ̀? Kí ni sáìsì ọmọ yìí? Tó wá fún wa ń sọ fún mi pé mi ti bí irú eléyìí. Ọmọ tó yẹ pé mò ń rí bọ̀ dòdòdò báyìí lórí ha olórí olórí olórí, gbogbo àwọn èdè tó ń pè kì í ṣe èdè ìlú wa ń bí mi tí ẹ mọ bí ó ti rí níbi tó gbádùn èdè, ìwọ sọ pé ó rí bẹ́ẹ̀.
Wọ́n lórí burúkú ni olóṣì.
Tó o bá pẹ́ bí gbogbo ohun tí mò ń ti ń lé látijọ́ ìtọ́wọ́ mi ò bá fúnra rẹ̀ ló fẹsẹ̀ ara rẹ̀ rìn wá bí. Kò sí nǹkan tó fẹ́ fi kún, máa dá ìdùbúlẹ̀. Ọlọ́run gbọ́, máa ṣí gbogbo nǹkan tó jẹ́ kí n ṣí sókè, máa ṣí sókè, máa ṣe kí ni, máa wá wọlé kanlẹ̀ gangan, máa tẹ̀ sójú ẹ̀. Kò yẹ máa rí bójú ẹ̀, máa tẹ̀ sójú ẹ̀ gangan. Ó rè tó bá jẹ́ pé léyìí ni mo fi gbẹ́ ẹ lásán, wàá máa rà ńlẹ̀ ń bí ni, àmọ́ mi ò ní ṣe léyìí. Máa lọ mú tìbí wo lóòótọ́ ni màá ti sí káàrin wọ́n dà mọ́ bí má bù há ẹ ní hold, máa là mú ẹ ń bẹ̀. Ibo ló máa gbẹ̀yìn sí? Wo bí màá tì bọ́ bí, máa bù sí ẹ ní hold ibi bí màá là mú ẹ ń bẹ̀, ilé ló máa.
Kú sí.
Sẹ́mi àbáwọn.
Ẹ̀yin méjèèjì sẹ́.
Àtẹ̀mítẹ̀mí ayé dákun òye wo ni wọ́n tún yagi wọ́n.
Shut up! Ìwọ ńkọ́? Ìwọ tó mọ̀ pọ́páyọ̀ tó lè máa ń report to police station ńkọ́? Idiot! Officer. Ṣọ́nsà. Take them away. Ẹ̀yin apààyàn yìí.
Mr. Man.
Tẹ̀lé wọn!
Ẹ ẹ bá bọ̀ sá, ẹ jẹ́ kí wọ́n ṣáájú, ẹ bá ṣáájú sá.
Are you?
Èmi ni mo lọ láṣẹ ni mo ń rán láyọ̀. Mo lẹ́nìyàn ní rọ̀bà àṣẹ bẹ̀ lẹ́nu.
Murderers.
Bàbá mi ló ṣànílẹ̀ márímáyọ̀.
Jẹ́ rohun tọ́ka sí ayé yípo, àwọn ẹ̀dá inú rẹ̀ ńlá kàkà ká lówó lọ́wọ́. Èdùmàrè má jẹ́ ṣàṣetì, jẹ́ rohun tọ́ka sí. Èmi àjàyè máa ṣayé rẹ̀, ìwọ ńkọ́ ò ṣayé rẹ̀. A ò ní gbàlúbọ́sà kó ẹ̀fọ́, a ò ní gbìn kòkó ká fi kálá. Bàbá gbáyé ṣe rere, ó lẹ́san, tó bá gbìn ẹ̀bù ìkà wàá jẹ́. Ayé yípo, àwọn ẹ̀dá inú rẹ̀ ńlá kàkà ká lówó lọ́wọ́. Èdùmàrè má jẹ́ ṣàṣetì, jẹ́ rohun